Àgbà ọkùnrin ọmọ bàbá Adédìbú mà ti tú àwọn àṣírí ńlá kan nípa bàbá rẹ̀ síta. Àwọn àṣírí tó jẹ́ pé kò mà séèyàn tó mọ àwọn àṣírí nípa bàbá Adédìbú. Ẹ mà tètè súnmọ́ bí kẹ́ wá gbọ́ làbárẹ̀. Gbogbo bí bàbá ṣe wọnú òṣèlú, àwọn wo ló mú bàbá wọnú òṣèlú? Báwo ni ìbáṣepọ̀ bàbá Adédìbú àti bàbá Awólọ́wọ̀ gan? Àwọn àṣírí ńláńlá àti ọ̀wọ́ ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó yẹ pé ẹ máa máa gbọ́ ṣe àwípé ṣé bàbá Adédìbú náà lélẹ́yìí? Ọmọ bàbá Adédìbú mà ti kó gbogbo ẹ̀dá síta. Òun ni mo fi sọ pé kẹ́ ẹ wá gbọ́n, kẹ́ ẹ bá lè wò, kẹ́ ẹ bá lè rí fi ṣàríkọ́gbọ́n àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn látàyè 1962 ó ti ń ṣòṣèlú bọ̀ tí bàbá fi papòdà. Ìní ọmọ rẹ̀ mà ti tú síta. Òṣèlú tó ń ṣẹlẹ̀ lákòókò yìí, ó mà ti pẹ́ tí wọ́n ti ń jẹ wá bọ̀. Ẹ mà tún tètè wá gbọ́ ọ̀rọ̀ ńlá látòrí ìtẹ́mímọ́ kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá mú jáde ńbẹ̀.
Ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn sẹ́.
Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Abbas Adérẹ̀mí Adédìbú, àkọ́bí ọkùnrin olóògbé Lámídì Àkànjí Adéyìbí Adédìbú.
Ẹ ṣeun. Bàbá. Ọ̀jọ̀gbọ́n tẹ̀sán ẹ, professor ni o.
Bẹ́ẹ̀ni.
Anyway, Kollington Àyìnlá, nígbà tí Barrister sọra rẹ̀ ní Barrister, ó lóun ní professor music around the world fún gbogbo onífújì tó kù, Àyìnlá táwọn yọ professor sir. Ẹ bá mi sọ̀rọ̀ àwọn èèyàn. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ ń bì. Wọ́n nígbàgbọ́ pé bàbá Adédìbú ò kàwé. Bẹ́ẹ̀ sì wá sọ pé ẹ̀yin Professor Adédìbú, wọ́n á mọ̀ wò pé how come? Ìdí tí mo fi dọ́bi tí mo lọ nù.
Inú mi dùn fún question tí ẹ béèrè. A ní honorary doctorate degree, a ní honorary professor, honorary kò acceptable ní academic line. Mo jáde ní Ìbàdàn Grammar School ní 1971. 1972 mo bẹ̀rẹ̀ bachelor's degree mi ní Indiana University, Purdue University, Indianapolis, Indiana. Mo gba bachelor's degree mi 1976, bachelor's degree in chemistry and mathematics with the highest distinction. I finished my first master's degree in education psychology in 1977. By the time to finish my master's degree ní 1977 ní dad mi wá visit mi ní US. Wọ́n á wọn lọ sí ọ̀dọ̀ dean. Dean faculty mi wá bí dad mi rè pé, ṣé ẹ máa lu ọmọ yín gbọ̀ wọn kékeré? Bàbá tó bí mi ní mi èlù òní abájọ. Ọmọ yín stubborn ṣùgbọ́n very brilliant. Nítorí pé in the history ilé ìwé tí mo lọ, èmi the first black tí ó gba the highest degree, highest distinction ní ìyẹn. Then 1981 mo gba PhD mi ní chemistry education ní the same university. 1979, federal government wọ́n employ wa ní US, Chicago. Nígbà tí wọ́n employ wa, luckily the president of today, Tinubu, a jọ lọ fún interview ni. But 1979 July ló finish degree ẹ̀. Èmi náà ti ní masters mi tí mo wà lórí PhD mi. So wọn ò lè interview ẹ̀ nítorí pé America ò ní accept tó bá ti ní certificate tó present. So based on that, mo interview Tinubu. So I was employed by the federal government ní 1979. Mo wá delay appointment yẹn tí 1981 nígbà mo finish PhD. Wọ́n wá finish PhD mi tán, mo ṣe wá wálé. Ticket federal government kọ fún mi pẹ̀lú family mi ó ti expire. My late father wọ́n ṣe àrọ sanwó ticket mi ni mo fi wálé. So ń gbà mo dẹ̀ délé, Mo serve ní University of Ilorin ní that 1981. Ńgbà mo ti gbaṣẹ́ right from US ló yẹ kí n mọ̀ bọ̀ nílé, nítorí pé mo ń ṣiṣẹ́ tó da lọ́hùn, but ẹ bá calculate owó tó ń gbà lọ́hùn, kó equate ẹ̀ sí Nigerian money. Nigerian money sì wà better ju dọ́là lọ́ngbà yẹn yàtọ̀ sísìn, because mo make $7.50 per hour. Ẹ má rẹ̀ wò, by that time ₦70 ní $1. So ẹ máa wo iye owó tí ẹ̀ ń ná lórí accommodation, feeding, transport, fueling mọ́ nǹkan kan, it's like saying o lè balance. So the best way ni pé nígbà tí federal government tí wọ́n dẹ̀ employ wọn ní àwọn packages ńlá fún ẹ: free accommodation and the fueling of your vehicle, all inconvenience allowances wọ́n san. So the best way ni pé kí mo ṣe ń lò lù. Mo finish NYSC mi tán University of Ilorin, wọ́n retain mi to continue, but my late father ó sọ pé wá, federal government ló gbé wálé, mo kó fẹ́ kó lọ bá federal government padà. Mo ní university sọ pé owó tí federal government tó ń ná lé mi lórí wọn san dànù irọ́, sá lọ bá wọn. Mo lè lọ sí Federal Ministry of Education. Wọ́n post mi lọ sí Federal College of Education, Kontagora. Mo débẹ̀, I was given three appointments: acting registrar, dean, Faculty of Science and HOD Chemistry. 1983, I was posted again to Federal College of Education, Obudu, as a pioneering staff. Three appointments again: acting registrar, dean and HOD Chemistry. So I became chief lecturer ní Obudu in 1992. Mo wá decide pé ẹ jẹ́ lọ sí ministry because that's the bar ní College of Education. In getting to the ministry now, mo wá lecture ní ATBU Bauchi, chemistry department. Ibẹ̀ mo ti gba professorship ní 22. So I retire as a director with the Federal Ministry of Education 2013. Kí n tó gbàrà lé.
Ẹ dákun o, nínú ọ̀rọ̀ tẹ́ sọ nídìí kọ́kọ́ máa mú àwọn kankan nígbà tí wọ́n sọ ní yunifásítì tí ẹ wà ní Indianapolis ní US, tí wọ́n sọ fún bàbá pé tí wọ́n máa ń nà yín gbà kékeré, tí wọ́n nira, tí wọ́n ní ẹ stubborn. Bàbá ò wá sọ pé.
Bàbá rẹ̀ ní ni, but nígbà tí bàbá wa délé, bàbá ní, "Ah, ilé ìwé Abbas mo ti ń bọ̀ o, wọ́n ló stubborn bí irú wa o, ṣùgbọ́n mọ̀ wọ́n jù wá lọ."
Ìwọ́n wò pé ó yẹ kí bàbá lè sọ fún ẹ pé ah,
Sọ fún ṣe
kékeré. Kí sà, ẹ jẹ́ ká wá padà sínú ilé. Mò ń bọ̀ lọ́dọ̀ tí yín o. Ta ni wọ́n ń pè ní olóṣèlú lè sọ̀rọ̀ Àríyìbí Adédìbú, ìdá méjì Ìbàdàn tí wọ́n ń pè lẹ́nìkan? Olóṣèlú lè sọ̀rọ̀ wọn bá mi. Ọ̀nà méjì lolóṣèlú ó gbà sọ̀rọ̀ wọn. Olóṣèlú tó jẹ́ ara wọn tí wọ́n wà ní ẹgbẹ́ kan náà tàbí tó jàǹfààní wọn, ọ̀tọ̀ ni bí ó ṣe sọ. Olóṣèlú tí kò jàǹfààní wọn, olóṣèlú tí wọ́n jọ wà nínú ẹgbẹ́ aláta tó jẹ́ alátakò sẹ́gbẹ́ wọn, ọ̀tọ̀ ni bí ó ṣe sọ. Àwọn aráàlú, ọ̀tọ̀ ni bí wọ́n ó ṣe sọ. Ẹnìkan kan wá lè mọ́ ní nǹkan kan tó pa tó ní ṣe pẹ̀lú wọn, tó jẹ́ kó kàn ń gbọ́ nípa wọn ni, òun náà mọ̀ sọ ohun tó gbọ́ ni. Ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ àkọ́bí wọn lọ́kùnrin, tẹ́ ẹ kọ́kọ́ jẹ́ the photograph of Baba Adédìbú, tí ó jẹ́ pé nǹkan dùnnú tí wọ́n fọwọ́ gbáyà pé yes, èmi náà tún dé, tó jẹ́ yín, tó yẹ pé bá fọ́jú gan rí yín ó ti mọ̀. Ẹ sọ̀rọ̀ Bàbá Adédìbú, ẹ jẹ́ àmẹ́ tí ń jẹ́ bẹ́ẹ̀ ní jinlẹ̀jinlẹ̀. Ó ṣeé ṣe kí n máa béèrè àwọn tẹ́ ẹ bá fò ó, ṣùgbọ́n ẹ ṣeun.
Mi dùn fún question tó béèrè. Bí ilé ayé ṣe rí, àlejò ṣe nǹkan kan náà pọ̀. Nkàlùkù Lórí tí ọ̀sán pa ẹ̀yà. Ìwọ gan tó jókòó pẹ̀lú mi, gbogbo ṣe wú yẹn náà pé wọ́n sọ pé. So kò sẹ́ni tó lè sọ pé òun dáadáa kó má sọ nǹkan míì tí ò dáa lórí ẹ̀. So èmi gẹ́gẹ́ bí ọmọ bàbá Adédìbú, nítorí pé tí má sọ dáadáa nísìnyí, wọ́n nítorí pé ó jẹ́ bàbá ẹ̀ ni. Ṣùgbọ́n ẹni tó bá lè súnmọ́ bàbá rẹ̀ ní wọn rú bàbá tó bí. Èèyàn sọ wọn fẹ́ kọ̀wé lórí bàbá tó bí mi, kí ló lè kọ́ lórí bàbá tó bí mi? Sọmọ gbogbo wàhálà tí bàbá tó bí mi tó face kó tó di pé wọ́n ṣe àmọ́ dáadáa? Sọmọ impact tó play ńgbà tó ṣèlú sí ń jẹ́ òṣèlú? Sọmọ gbà tí bàbá lọ yáwó ní bank, kó n fẹ́ sanwó school fees àwọn ọmọ òun ní boarding house, tí ò ní lọ sanwó school fees, tí ó fi lọ dìbò, tí ó tún lùsì ìbò 1964? Sọmọ pẹ́? Ṣùgbọ́n in the 90s tí méjì bàbá wa jáde, òun ni wọ́n mọ̀. Ta ló mọ̀ nípa bàbá tó bí mi nígbà tí bàbá ní case ní Kano ní 1972? Mo gba letter of appointment admission mi ní university April 15, 1972 ní 9 o'clock láàárọ̀. 9:30 ní CID wọ́n wálé ibi tá à ń gbé Mọ̀lété tí wọ́n gbé bàbá mi lọ sí Kano. By that time, àwọn ló wà ní iṣẹ́ jihad. Ẹni tí bàbá rán lọ pé kó lọ exchange owó ní Kano, nítorí pé wà nervous, wọ́n sì wo passport àwọn yẹn, wọ́n ti eléyìí mọ́lé, ó dárúkọ bàbá, ó dààmú bàbá. Period gbà yẹn, wọ́n accuse Dantata, bàbá Dangote, pé ọ̀rọ̀ owó. So believe wọn ní ìsìn pé Adébúrò nǹkan ọ̀rọ̀ owó, ta ló ń gbẹ? So gẹ́gẹ́ bí ó ṣe béèrè question ni wípé kò sí bí ẹ ṣe lè wà ní ayé kó jẹ́ 100% clean. Ọ̀rọ̀ ilẹ̀ ṣe rí nu. Tí wọ́n bá sọ nǹkan tí ọ̀dà ń pè yàn, kò ní grow. The more tó máa ń sọ negative ń pè yàn tẹ́ ẹ mọ̀, the more tí ó fi grow.
Ó yá bàbá, ta ni Lámídì Àríyìbí Adédìbú?
Lámídì Àkànjí Àríyìbí Adédìbú, owó ní bàbá tó bí mi, ọmọ Adégòkè Adédùtà, nítorí pé ẹlòmíì ò mọ ibi tí Adédìbú ti jáde. Adédìbú, ẹ̀gbọ́n ìyá bàbá wa níjà Adédìbú, ìyá tó bí bàbá wa, ẹ̀gbọ́n rẹ̀ ní Adédìbú.
Ìyá tó bí bàbá Lámídì?
Yes.
Ẹ̀gbọ́n wọn ní jáde.
Ẹ̀gbọ́n ní Adédìbú.
Orúkọ ẹ̀gbọ́n ìyá wọn ni.
Yes.
Wow.
Bàbá tó bàbá wa ìsàdégòkè Adédùtàn, Adédùtàn family ni wá. Ọjàba nìyá, Olúpòyì ní bàbá. So Adégòkè Adédùtàn ní bàbá bàbá wa, and the man died at the age of 67. Abídèmí, ìyá olóbì lọ́jàba nìyá tó bí bàbá wa. Ẹ̀gbọ́n ìyá tó bí bàbá wa ní jẹ́ Adédìbú. Ibi tí bàbá ti ń jẹ́ Adédìbú nù.
Ẹ mò ń bọ̀, mo fẹ́ béèrè kankan bẹ̀ ń bọ̀, mo ń bọ̀, ẹ padà wá bẹ̀. Iṣẹ́ kí ni Adégòkè Adédùntàn ń ṣe?
Businessman ni. Ìyá lóbì, ìyẹn tóbi ọkọ ẹ̀ chief imam Olúkòyí ni nígbà tó wà láyé.
Ni bàbá tó bí bàbá?
Yes. Chief imam Olúkòyí ni.
Chief máàmù ni wọ́n, ọmọ máàmù ni bàbá.
That is why jọ wípé ibi tí èyí sọ ọlọ́wọ́n àbẹ̀ bàbá tá a rí ọgbọ́n ìjọ nǹkan mi lọ.
Nínú 365 days in a year, bàbá tó bí mi lè gba 330 days in a year fún àwẹ̀ gbígbà mọ́sọ́ o. So, and that is why jọ pé bàbá mú àwọn àfáà mọ́ra, kì í ṣe àfáà nìkan, àti ẹlẹ́sìn Christianity náà bọ̀. Kò sí issue tó bá ti lè ṣẹlẹ̀ lórí àfáà, bàbá ní ògbèrú. So bó ṣe rí nu.
Ẹ bàbá, ẹ já padà síbi díẹ̀ o. Bàbá ìyá wọn ní jáde dìbò.
Yẹ ẹ̀gbọ́n.
Ẹ̀gbọ́n ìyá wọn ní jáde.
Ìyá ìdìbò.
Alákọ̀ọ́kọ́ ni pé kì í ṣe pé bàbá wọn ní jẹ́ bẹ́ẹ̀, kì í ṣe pé bàbá ìyá wọn ní jẹ́ bẹ́ẹ̀, kì í ṣe ìyá wọn ní jẹ́ bẹ́ẹ̀. Kí ni connection ẹ̀gbọ́n ìyá wọn tó fi jókòó ẹ̀gbọ́n ìyá wọn náà ń jẹ́?
Ìyá wọn, ìfẹ́ tó ní sẹ́gbẹ̀ẹ́ ló fi jó fún bàbá ní orúkọ yẹn.
Wọ́n sọ wọ́n lórúkọ náà nígbà wọ́n sọ wọ́n lórúkọ ńjọ́ mẹ́jọ.
Ẹ̀hẹ́n. Ọ̀tẹ́ bá wò lọ, Adédùbú lórúkọ bàbá wa. Travel lọ overseas, wọ́n ṣe ń yẹ̀ sí Adédìbú.
Why?
Foreign people ló change orúkọ Adédìbú sí Adédìbú.
Adédìbú sì tún wá yé èèyàn dáadáa ju Adédìbú lọ, because Adé, wọ́n bá ní Adé ó dìbú o, that means pé Adé di alàgbàlú bú omi o.
Omi.
Bú omi o, ẹ̀hẹ́n.
Láyé ìjọun, ẹni tí ọba lówó lọ́wọ́ jù ní máa jọba. Bóbìnrin bá lówó ju ọkọ ẹ̀ lọ, respect wà fún. But notwithstanding, ìyá bàbá wa, ó ní problem pẹ̀lú ọmọ bíbí. Àwọn méjì ló kù nínú wọn tó bí, bàbá tó bí mi àtàbúrò bàbá. Àbúrò bàbá, Alábí, ó ti kú at a younger age, so bàbá nìkan náà ló kù nínú ọmọ tó bí. Ọ̀tẹ́ máa wò ó, àbíkú ti pọ̀ jù fún ìyá tó bí bàbá wa. Even ìjọ tí wọ́n ń ṣe léyà wọ́n bí bàbá, 1927, October 24, 1927. So period ìgbà yẹn ni pé ìyá bàbá wa olówó ni, òbí dẹ̀ ní ta, but kò mí pé kò ní respect fún ọkọ rẹ̀ Tó jẹ́ imam.
fún ọkọ rẹ̀ tó jẹ́ ìmáàmù.
Ó ṣe rí.
Ẹ wá bá mi tẹ̀síwájú nínú ìtàn ìgbésí ayé wọn. Ẹ ti sọ ìgbà tá a bí wọn, ẹ sì ti sọ ẹni tó bí wọn. A ti mọ̀ ìyá, a ti mọ̀ bàbá, a ti mọ̀ pé àwọn nìkan ló kù nínú ọmọ tí ìyá wọn bí, ṣùgbọ́n àwọn nìkan kọ́ ló kù nínú ọmọ tí bàbá wọn bí. Ò sẹ́wọ̀n pé àwa àfa ìmáàmù wọn ò níyàwó tó pọ̀ díẹ̀.
Sọ wípé àwọn nìkan ló kù nínú àwọn tí bàbá wọn náà bí. Àwọn nìkan ni.
Wọn lẹ́gbọ̀n, wọn lábúrò?
Irọ́.
Ní gbogbo ìgbà tí nǹkan ń ṣe yẹn, pé ẹja lọ bẹ́gbẹ́, ẹja lọ bá àbúrò ẹ̀.
Wọn ní. Wọn ní. Wọn ní. Àwọn nìkan ni bàbá wọn bí, àwọn dẹ̀ nìkan ni ìyá wọn bí.
Àwọn kan ní ọmọ Ọ̀yọ́ ládédìbú ńgbà kan.
Inú mi dùn. Àti Ngíṣì láti wá síbàdàn.
Níbo?
Àti Ngíṣì.
Àti Ngíṣì.
Lọ́yọ̀ọ́.
Lọ́yọ̀ọ́.
Láti migrate Ìbàdàn. So root wa. So fún ti ọ̀rọ̀ bàbá tó bí mi, ẹ má wo ìgbésí ayé bàbá tó bí mi ńgbà wọn kékeré.
Yẹn bàbá wa Adédìbú.
Bàbá wa Adédìbú, wọ́n lọ sí Ìbàdàn Boys High School.
Ah. Bàbá lọ secondary school ni?
Bàbá lọ sí Ìbàdàn Boys High School, wọ́n kúrò bẹ́ẹ̀ ní
Primary wo wọ́n lọ?
Primary Mọ̀pó. Wọ́n lọ Mọ̀pó Primary School, wọ́n lọ sí Ìbàdàn Boys High School. Ńgbà wọn ní Ìbàdàn Boys High School, Chief Lanlẹ́yìn late, ara àwọn tíṣà bàbá nù.
Tí wọ́n jẹ́ bàbá.
Tó yẹ bàbá Senator Lanlẹ́yìn. Ara àwọn tó ti bàbá nù ní Ìbàdàn Boys High School, because Ìbàdàn School lèmi lọ. So bàbá influence yìí pé Lanlẹ́yìn ó ní interest lóṣèlú ni bàbá fi bóṣèlú lọ. Now, nígbà tí bàbá wà ní kékeré, wọ́n kọ́ ṣiṣẹ́ ní petrol station ní Mọ́kọ́lá.
Iṣẹ́ kí náà ṣe ń bẹ̀?
Fuel attendant.
Wọ́n ń tepo sínú mọ́tò.
Wọ́n tó kú sí mọ́tò.
Bàbá Adédìbú tepo.
Nígbà bàbá wà ní kékeré, bàbá Adédìbú tepo. Nígbà bàbá wà ní kékeré, bàbá Adédìbú wọ́n ṣiṣẹ́ ní restaurant. Nígbà bàbá wà ní kékeré, bàbá Adédìbú Wọ́n gé oko gẹdú, àwọn plank, àwọn igi ńlá, igi ńlá ńlá.
Ẹ Máa ṣiṣẹ́ ọ̀lẹ.
Kí ní ọ̀rẹ́ ṣẹlẹ̀? Late Awólọ́wọ̀ ló fún ní appointment. So èmi ní ọ̀nà Ìjẹ̀bú-Òde, àwọn igi tó wà ń bẹ̀ tó fi ṣe pákó, bàbá fi Awólọ́wọ̀ ló fi lé bàbá lọ́wọ́ pé kó wà ní charge nígbà wọn kékeré ni. So
Kí ẹ tó wọnú òṣèlú.
Wọ́n ti wà ní òṣèlú báyìí.
Ok, nígbà náà.
Nígbà náà. Nígbà wọn wà ní òṣèlú, bàbá Adédìbú wà lára àwọn tó ń pé wọ́n jọ kọ́ Liberty Stadium. Bàbá Adédìbú ló supply gbogbo cement tí wọ́n lò ní Liberty Stadium, Ìbàdàn. Bàbá Adédìbú, bàbá tó bí mi, wọ́n close sí bàbá Awólọ́wọ̀ gidi gan ni. Ẹ má tún àwò lọ tó bá wò bọ̀, kí ló fà bàbá Adédìbú tó fi fi Awólọ́wọ̀ lẹ̀ tó lọ sí NPN?
Bàbá, ṣé nígbà tí bàbá tí wọ́n rí ìṣèlú Láńlẹ́yìn tó jẹ́ tíṣà wọn, ṣé ìgbà náà wọ́n fi kúrò ní secondary school tán fi kà mọ́, tán fi tẹ̀lé tíṣà wọn lọ?
Wọ́n bá tíṣà wọn, yes.
Wọ́n drop out.
Wọ́n drop out.
Kí wọ́n bàbá wọn sọ ńgbà náà?
Kí màá bọ́ sọ, because ilé kéwìn ni bàbá tó ń lọ, kí lọ́gbọ̀n ẹ̀ bàbá ń lọ ilé kéwìn ni.
Wọ́n sì ń tẹ̀lé tíṣà wọn.
So
So ẹni tí a lè pè ní ẹni tó mú bàbá wọ òṣèlú ni?
Lanlẹ́yìn. Nígbà tí Lanlẹ́yìn wọn máa wọ òṣèlú, bàbá ṣe wà close sí late Akínlóye. Ibi tí òṣèlú ti wá bẹ̀rẹ̀ gan ni.
Ẹ bàbá, ẹ já padà síbi díẹ̀ o. Nígbà tí Adégòkè Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sìn ṣòṣèlú, ń bùn bàbá Adédìbú wà?
Bàbá ní Action Group.
Wọ́n jọ ń ṣòṣèlú ńgbà náà?
Wọ́n jẹ́ ṣòṣèlú ni. Adélábù, NCNC ni gbogbo wọn, under Ìbàdàn People's Party wọ́n jọ wà. Nígbà tó di pé àwọn Akínlóye mọ̀ nǹkan kan, wọ́n ti délé. Awólọ́wọ̀, Action Group; Lanlẹ́yìn, Action Group; Akínlóye, Action Group. So based on that ni bàbá fi join Action Group under Awólọ́wọ̀. Nígbà tí bàbá join Action Group under Awólọ́wọ̀, the first local government election tí wọ́n ṣe, tí bàbá fẹ́ ṣe chairman, bàbá lose sí bàbá ẹ̀gbọ́n mi, Senator Ládọjà, bàbá tó bí Senator Ládọjà.
Àti bàbá Adédìbú.
Àti bàbá Adédìbú.
Wọ́n sì jọ contest rí.
Ẹ̀gbọ́n ní Wọ́n jọ contest rí, bàbá lose ọwọ́ ẹ̀. So, ẹ̀gbọ́n ní bàbá, ẹ̀gbọ́n Ládọjà, bàbá wọn ló jẹ́ sí bàbá tó bí mi. The same area ní gbogbo wa ní ọjà.
Àwọn àtẹ̀gbọ́n wọn náà jọ contest.
Wọ́n jọ contest.
Nínú ẹgbẹ́ wo ni bàbá tó bí bàbá Ládọjà, tó bí kábíyèsí?
NCNC làwọn wà.
NCNC làwọn wà.
Bàbá wà ní Action Group.
Action Group.
Then after that, wọ́n á rí i pé wọ́n ti Awólọ́wọ̀ mọ́lé, bàbá wa lọ join UPGA. UPGA yẹn ni pé ọ̀nà wo ni wọ́n á gbà tí wọ́n fi release Awólọ́wọ̀ ní prison. Bàbá tó wá contest fún chairman local government, ìgbà wọn contest fún chairman local government, bàbá lọ yáwó ní bank tí wọ́n fi san owó iléèwé wa, because private school là ń gbà yẹn lábẹ́òkúta.
Ok, ṣé bàbá nífẹ̀ẹ́ ètò ẹ̀kọ́ tó yẹn ni?
Níbi tí èyí ò sí, Ọlọ́run àbẹ̀. Bàbá try fún gbogbo wọn tó bí lórí ètò ẹ̀kọ́, because tí o bá try, mi ò ní di tí mo délé ni. That's just it.
Ó ṣe scholarship ni?
No.
Bàbá sanwó?
Nípa tèmi tí ẹ fẹ́ sọ, number one, nígbà tí wọ́n lọ sí US, gẹ́gẹ́ mo ṣe sọ fún yín pé bàbá ní little problem 1972, mo lọ sí US pẹ̀lú 370, $317. Mo dán, mo ní two senior sisters tí wọ́n ti wà lọ́wọ́ ṣáájú mi.
Tọ́jú ọmọ bàbá náà.
Lójú ọmọ bàbá. Ìkan, the first one is late, second one sì wà ní US.
Báyìí?
Yes. Eléyìí, àwọn méjèèjì, wọn náà jẹ gbèsè owó ibi tí wọ́n ń gbé, wọ́n jẹ $300. State mi dẹ̀ lèmi lọ, New York làwọn wà. Mo fọ́n $300, $17 ló bá mi dé yunifásitì tí mo wà. Thank God, $17 mo tún lò Tí mo gba PhD mi, báwo ni ó ṣe ṣe ṣe?
Fẹ́ béèrè náà.
It's a good question. Nítorí pé ẹlòmíì lè wá láti ilé olówó, kó máa yọ ayọ̀kùn, kó má rí nǹkan ṣe lẹ̀ ayé. Èmi tí mo situation tí bàbá mi wà kí n tó kúrò ní, I have to struggle on my own. Mo dé university tán, mo wà lóstẹ̀l. From there, mo á ń ṣe odd job, security ní bank, dish washing through my undergraduate. Bí mo ṣe ń ṣe, mo ṣe ń ṣe ni tí mo fi yí mọ́. So at the end of the day, in my final year now, mo apply fún American scholarship on academics. Question now remain pé, ah, ṣebí foreign student eléyìí, kí la fẹ́ fún ní scholarship fún? Òun ní on academics ni, because majority Nigerians, Nigerian scholarship wọ́n lò. Wọn ò tí ì dá mi lóhùn. Ìgbà tí mo fẹ́ lọ san owó iléèwé fún final year mi, wọ́n ní, "Congratulations, American government has approved $17,000 for you on academics." So based on that $17,000 náà ni mo á lò tí mo ṣe masters, tí mo ṣe PhD mi. And that is why tí wọ́n pé wọ́n asking pé kéèyàn máa bọ̀ nílé, because ibi tí èèyàn sí ọlọ́wọ́n àbẹ̀. Nígbà tí NPN wọlé, bàbá tó bí mi, ó ní kí n máa bọ̀ nílé, kí n wá jẹ commissioner. Mo sọ fún bàbá wípé, God forbid, mi ò ní wá Nàìjíríà kí n máa bá yín carry briefcase kiri bí ẹni tí ń wáṣẹ́, àyàfi tí federal government bá fẹ́ fún mi iṣẹ́. Without that, mo wà satisfied.
Ibi tí mo wà ẹ́.
Luckily, federal government dẹ̀ fún mi iṣẹ́.
Ah, bàbá, ok, ẹ já máa sọ ọ̀rọ̀ òṣèlú bàbá lọ, torí pé màá débi ìyẹn náà pé, ah, by now.
Náà nípa òṣèlú bàbá, ńgbà tí wọ́n jọ NUPGA, wọ́n contest fún local government election.
Wọn tún wọlé.
Wọ́n tún wọlé.
Kí ló dé tí bàbá yìí wọlé ìbò?
Mo ń bọ̀. Irú mélòó fún question tó béèrè, ṣáà ń dìbò Nàìjíríà ni àbí à ń select?
Ah, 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 ah. Àbí tí ọ̀jẹ̀ bàbá òdìbò mọ́nú táwọn náà fi ní jẹ́ yá mọ́ àjọ yá mọ́ fà á o, tó wá sí pé sàjẹ́ lọ́la ayé kájọ mọ́.
Àdìbò Nàìjíríà, à ń select ni.
Gbogbo bí bàbá ṣe ń dìbò tí ò wọlé, tí ò wọlé òun, ó ti ń bàbá ti ń kẹ́kọ̀ọ́ ọgbọ́n tí wọ́n ń kọ́ àwọn bí wọ́n ṣe ń nà wọ́n pa tiẹ̀.
So bó ṣe rí ni pé nísìnyí, kó lọ́ fọ́nrán kẹwàá tó mi tí bàbá fa tó bá fa 33 èèyàn lẹ̀ nísìnyí pé ó yẹ local government, ó ti ń work. Èèyàn mélòó kan ló ń dìbò? Ìbò tá a ṣe ní presidential tá a ṣe ní ọdún tó kọjá, akànpọ̀rọ̀ tán ra jẹ ni. Àní president kankan kò sí ọ̀nà náà tó qualify. Gbogbo àwọn mẹ́rin ló ní ò qualify. Mo sọ fún ẹ kókó kí ló fà á? Population of Nigeria 200 million, àbí? Ká ní within the 200 million tí population jẹ́, ká ní adult tó dìbò 120 million. Nígbà tí wọ́n sọ pé ẹ máa lọ register fún bòdìdì, 70 million lọ register, kò tí tó half 150 million o. Nígbà tí result bọ́ jáde fún presidential, bàbá calculate gbogbo result gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin, kò tí wọ 30 million. So 30 million ló dìbò tàbí sọ pé kíyàn wọn.
Out of 200.
Where is the democracy? Situation ni pé ta ló dìbò? Èyí mélòó gan ló ń dìbò? Ìbò Nàìjíríà ọwọ́ ní bàbá tó bí mi, wọ́n wọlé ìbò yẹn, UPGA yẹn, ní 1964. Luckily, secondary school tí mo lọ, Ìbàdàn school, wọ́n ti kàbọ̀. Bàbá dẹ̀ rí Wọ́n ti wọlé.
Bàbá Adédìbú.
Bàbá Adédìbú rí wọ́n wá wálé, wọ́n ti ń ṣe merriment. Wọ́n dá okùn rú ìbò yìí.
Wọ́n dàrú mọ́ bàbá Adédìbú lọ́wọ́.
Wọ́n dàrú wọn lọ.
Ta ni wàá kéde pọ̀ wọlé?
Opponent ni.
Ǹjẹ́ ẹ rántí orúkọ opponent yẹn bá?
Mi lè rántí.
Opponent náà ló wọlé.
Opponent wọn lọ wọlé. So
Bàbá Adédìbú sì ti wọlé tẹ́lẹ̀ àbí ẹ̀kan ló bẹ́ẹ̀?
Náà kẹjọ pé mo rò, mo fi sọ pé àti ready fún democracy, nítorí pé democracy ni pé o dìbò nísìnyí, wọ́n kàbọ̀ wájú ẹ̀, Oríyọmí dẹ̀ wọlé, wọ́n á gbé kúrò, ó dé mọ̀pọ̀ ń bò dé mọ̀pọ̀, gbogbo ń dàgà ní Oríyọmí, Oríyọmí, ó di Làṣìṣì, Làṣìṣì, Làṣìṣì. Kí ló ṣẹlẹ̀? Ìbò mi, because blotting paper wọ́n lò ń gbà yẹn, ìbò mi wọ́n da ink sínú ẹ̀, so o ti blot, kí lẹ fẹ́ kà mọ̀? So those are the things.
Ok, nígbà tí wọ́n tún wá dà yẹn rú mọ́ bàbá lọ́wọ́, kí ló ṣẹlẹ̀?
Wọ́n á dàrọ̀ yẹn mọ́ bàbá lọ́wọ́.
Àgbẹ̀ Awólọ́wọ̀ sì wà ní.
Awólọ́wọ̀ sì wà ló gbé wọn. Ibi tí kù tí wàá ṣẹlẹ̀ torí pé wọ́n pa àwọn kan kó tó release Awólọ́wọ̀. So Operation Wẹ́tẹ̀ ló bẹ̀rẹ̀. Based lórí Operation Wẹ́tẹ̀ o, àwọn kan lọ ẹ̀yẹn ní military wá take over. Yakubu Gowon wọlé, gbọ́ wọlé tán, wọ́n á mú Awólọ́wọ̀ jáde láti lè ràn lọ́wọ́ ní finance. Ibi tí business bàbá tún ti padà sípò nìyẹn. Bàbá Adédìbú ló fi padà sí normal.
Nígbà tí Awólọ́wọ̀ ti jáde.
Nígbà tó wọ́n lọ ti jáde, wọ́n wá di.
Àwọn àti Awólọ́wọ̀ súnmọ́ra wọn gan.
Wọ́n cross Awólọ́wọ̀ gidi gan nígbà tó wà láyé. Wọ́n wá di 1979, ṣé mi ti wà ní US, ara àwọn ọmọ Nàìjíríà tó wá máa ń báwo ni ìbò ṣe rí? Ó ní, ṣé bàbá yìí ní ọfà tí ò yẹ kí ló mí?
Ó ní bàbá yín.
Bàbá yìí ni wọ́n lọ sí party ibòmíì, Adédìbú ti lọ sí party ibòmíì. Mo ní party wo ni? Ó ní NPA. Mo ní à, èmi ò mọ̀ ń pẹ́ o. Pírẹ̀ rẹ̀ wá ní bàbá kọ lẹ́tà ńgbà tí NPN wọlé. Ṣé nǹkan ti sọ fún mi pé bàbá ti lọ sí party ibòmíì?
Wọ́n ti fa Awólọ́wọ̀ lẹ̀.
Ó ti fọwọ́ lọ́wọ́ rẹ̀. Awólọ́wọ̀ ti dìbò under UPN. UPN l'Awólọ́wọ̀ wà. Bàbá ti kúrò ní, bàbá dẹ̀ ń sọ fáwọ́lọ́wọ̀ yìí pé ntọ́ bá fẹ́ ṣe ló sọ jáde, kó keep a secret. Tó bá débẹ̀ tán, ṣe ń tó ṣe. Tó bá ti lè sọ pé ntí máa ṣe, ntí máa ṣe, ntí máa ṣe rè, improve lágbájá, improve kìíní, ò ní wọlé o. Bọ̀ nítorí pé Awólọ́wọ̀ kò gbọ́rọ̀ sí bàbá lẹ́nu ni bàbá Adédìbú ló fi lọ join NPN pẹ̀lú Chief Akínlóye, Akínjídé, gbọ́n yẹn wọ́n lọ join NPN. Nígbà tí lọ join NPN, pírọ̀lù yẹn wá ní bàbá kọ lẹ́tà pé kí mi ọmọ bọ̀ nílé pé àti gbàjọba o.
Ẹ wá ṣe kọmíṣánná.
Wọ́n ní God forbid. So nítorí pé irú àbá ìjọ ń pé a ti ṣe politics student nígbà táwa ní overseas, kò lè dàbí ti Nàìjíríà, nítorí pé mo jẹ́ president African student, Nigerian student 2 years, African student 2 years, international 2 years. Wọ́n ti ní pé wọ́n á lo influence bó ṣe rí kó tó dìbò fún ẹ lọ́hùn, yàtọ̀ síbi tó yẹ pé ìmọ̀ wá bí Oríyọmí kó ràn mí lọ́wọ́ pẹ̀lú owó kò fẹ́ dìbò. Àyàfi tí ẹ má sọ pé wọ́n fẹ́ dìbò, kó o ní owó tiẹ̀ lọ́wọ́ kó o tó lọ dìbò. Tó o bá lówó ẹ lọ́wọ́, kò sẹ́ni tí ó fẹ́ ṣàkó. Ṣùgbọ́n tó bá ní godfather, ìrọ̀rùn gbà ó, tó bá wọlé, yóò dictate fún ẹ.
But the godfather àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá Adédìbú ni. Tá bá sọ godfather báyìí, bàbá Adédìbú wọn
Inú mi dùn fún tó wí. Bàbá Adédìbú kọ́ ló fọ́n rí kẹ́. Kò sí tẹ́ ẹ lè sọ nísìn nípa bàbá Adédìbú. O ò lówó lọ́wọ́, olùbá bàbá Adédìbú, mo fẹ́ ṣe councillor káàtì ní mo fẹ́ ṣe councillor, for example Abuké, bàbá Abuké ṣe councillor. Yes, lọ́wádìí.
Bàbá Adédìbú.
Wọ́n fi Abuké ṣe councillor wọn wá láyé.
Kí wọ́n wá débẹ̀?
It's a good question. Wọ́n Abuké ṣé ọmọ kọ́ ọmọ ká ọmọ kọ́ ọmọ ká ọ yẹ councillor, yẹ kí councillor. Ìyìn tí ẹlòmíì ò mọ̀ ní pé bíyàn bá bímọ, kó study ọmọ ẹ̀. Bàbá tó bí mi ò ti mọrú ọmọ tí mo jẹ́, nítorí pé bàbá tó bí mi, dictatorship ni bàbá Adédìbú. Imposer. Ìwọ Oríyọmí ọlọ́fẹ́ yẹ governor, ọba débẹ̀ o, tí máa sọ pé kò ṣe lọ gbọ́dọ̀ máa ṣe. Bàbá tó bí náà wí pé ah, tí máa ní kí n sponsor ẹ̀.
Eléyìí ó jojú mi.
Sponsor ẹ̀ mọ́ wà lákiri ìnílẹ̀ ráyè ṣiṣẹ́ tó kì í ṣe.
Yóò bá nǹkan jẹ́ o.
Ibi tí yóò sọ lọ́wọ́ àmẹ́ kọ́lọ́rẹ́ mi, ẹ̀gbọ́n Ládọjà, kọ́lọ́rẹ́ mi wọn lé wọ́n sá wọ́n sọ list orúkọ mi fún commissioner ń gbọ́n jẹ governor, wọ́n lọ yọ orúkọ mi kúrò, yes.
Bàbá, ẹ bá ń tún ọ̀rọ̀ sọ.
Bàbá Adédìbú lọ yọ orúkọ mi kúrò.
Ẹ bá ń tún sọ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan. Ẹ ta lẹ ló sọ list orúkọ yín, ta lẹ ló yọ kúrò?
Ẹ̀gbọ́n ọba Kábíyèsí Ládọjà, wọ́n fi orúkọ mi sínú list.
Kábíyèsí Rasidi Ládọjà.
Yes, ń gbọ́n jẹ governor, wọ́n fi orúkọ mi sínú list commissioner for education, Ọ̀yọ́ State. Bàbá Adédìbú, èmi tó jọmọ rẹ̀ àkọ́kọ́, ó yọ orúkọ mi kúrò.
Why?
Èyí nìyẹn. Kọ́ ló fọ̀nrín kẹ́ Àkàlà. Nígbà tí Àríṣekọ́lá wà láyé, alọ́ba Àríṣekọ́lá, Àkàlà náà wà bẹ́ẹ̀. Àkàlà ní à by that time doctor sì ni mí. Ó ní, "Doctor, èyí lè bá jẹ́ commissioner fún finance." Ó máa sọ pé kí ló wí náà yóò jẹ́ kí ni àánú ẹ̀ ṣe mí, science lọ́mọ̀ ṣe yóò máa calculate wo nǹkan fún ẹ. Ó jẹ́ wẹ́n tó ń pẹ́ tá a sọ pé ṣe báyìí ṣe kò sí láyé mọ́.
Ta ló sọ bá?
Àkàlà.
Ta ló wá ní kí tó sọ pé àná?
Bàbá Adédìbú sọ pé change ẹlòmíì. So mo fi sọ fún yín pé kò sí téèyàn lè ṣe ọgbọ̀n record ń gbọ́ báyà. So gẹ́gẹ́ mo sọ fún ẹ, bàbá tó bí mi mọ irú ọmọ tí mo jẹ́ nísìnyí, bá a ṣe mọ́ra, tó bá ní kí n ràn ẹ̀kan lọ́wọ́ tí mo ní sẹ́mi gbogbo credentials ṣe máa ah dúró ẹni tó ní kí n ràn lọ́wọ́ kò ní school sàtọ̀ ọ̀fẹ́ yìí. Ọ̀rọ̀ bàbá tèmi nù, wọ́n sọ pé kò ní ó ní náà ni. So bó ṣe rí nù.
Impostor ni bàbá.
Náà mo sọ bẹ́ẹ̀.
Dictator ni wọ́n.
That's it.
Wow. Ẹ but bàbá máa ń fara ṣe fún àwọn tó bá fẹ́ yàn sípò, wọn á fi gbogbo ara bá wọn ṣe.
Ó ní reason. Nítorí pé ẹni tí Ọlọ́run bá ti rán bàbá sí, bàbá ọ̀ràn lọ́wọ́ bọ̀nú ọmọ rẹ̀ mélòó ló ti lo energy pé luckily ní àbúrò mi jẹ́ fi jẹ senator. Ṣọ́ngẹ́ ni luckily ló fi jẹ senator.
Lucky ni.
Ṣé pé last minute ní na.
Àwọn èèyàn máa ń sọ pé bí bàbá yìí ṣe gbìyànjú tó, ọmọ wọn mélòó ló wà ń bẹ́ẹ̀ nǹkan kan. Àwọn èèyàn ní wọ́n fẹ́ fọmọ wọn jẹ gómìnà ní nǹkan kan. So kò ń ṣe pé wọ́n ní plan kan special fún àwọn ọmọ wọn kàn.
No, last minute wọ́n ṣe wá come back.
Ok sir, lára àwọn ohun tí bàbá ṣe tí kò ṣeé gbàgbé láyéláyé, tí ìtàn yẹn ò dẹ̀ kúrò ńbẹ̀ láyé, òun ni bí wọ́n ṣe pọn ọba Rashidi Ládọjà láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n bá wọn kiri everywhere, tó yẹ pé wọ́n ṣe gba primary gan, àwọn ni primary ticket tí wọ́n sì wọlé. Kí ló wá dé tí bàbá tún kọ̀yìn sí wọn nípa tó fi dóní impeachment kankan ní 2006 yẹn?
Fún tí o béèrè, ṣọ́n sọ pé inú òṣèlú kò sọ̀rẹ́ kò sọ̀tà, a lè jọ máa ń mi nísìn kó dọ̀la kí nǹkan yàtọ̀. Àárín àwọn méjèèjì, Ọlọ́run ló yé. Nítorí ìṣẹ̀lẹ̀ àárín méjèèjì, nítorí pé èmi ò sí nílé, wọ́n wí wọ́n sọ mọ́ wọn bí iṣẹ́ tèmi. Ní tí mo kàn mọ̀ ní pé àwọn certain things kan wà tí Kábíyèsí Ládọjà Wọ́n lè mọ́ gbà tí bàbá ọdẹ fẹ́ sọ pé o fẹ́ impose bí ó bá ṣe jẹ́ sọ. So ẹ má wo ọ̀rọ̀ ilé ayé yìí tí má fẹ́ síbì kan, kí n fi ẹlẹ̀ kó ṣe tó ẹ̀wẹ̀ tí wọ́n kí n máa sọ pé ní tí mo fẹ́ kó ṣe rè. Ó become dictatorship. So bí ọ̀rọ̀ ṣe rí láàrin àwọn méjèèjì ló yé, because ọmọ ní ẹ̀gbọ́n Ládọjà sí bàbá.
Wọ́n sí bàbá ni.
Ọmọ sí bàbá ni. So bàbá àtọmọ lè jà, wọ́n á dẹ̀ parí ẹ̀. But story àwọn ọmọ èèyàn wá pọ̀. Nǹkan míì tí bàbá ò sọ, wọ́n lè sọ fún ẹ̀gbọ́n Ládọjà pé níta ìdìbò wúrè. Níta àwọn náà sọ, wọ́n lè sọ wà pé tí Ládọjà wúrè. Ìyẹn gan ní òtún wá form mọ́ coalition problem sáàrin àwọn méjèèjì. So mo ṣe rí nu. Ọ̀gá mo ṣe sọ ní pé certain things lè wà tí ẹ̀gbọ́n Ládọjà lè sọ pé mi ò lè ṣe tẹ́lẹ̀ ṣe. Ọ máa wò pé ṣé mo gbé síbẹ̀ kẹ́ mo ṣe sọ bó ṣe rí nu.
Wọ́n sì ń sọ pé bàbá ní kán jẹ́ káwọn jọ máa pín owó security vote ńgbà náà tá a rí interview kan tó
Ẹgbẹ́ ti sọ pé mi ò mọ̀ ń pẹ́.
Wọ́n sọ ńgbà kan pé wọ́n gba mọ́tò ní di bàbá, pé bàbá, pé wọ́n gba mọ́tò ń di bàbá.
Kò sí ọ̀rẹ́ sọ. Gbogbo ẹ mo gbọ́.
Sóòótọ́ wá nìyẹn?
Ṣé mo wà lé ni? Ẹ bá wà lé ní ọ̀sán pé orí.
Ẹ mọ̀ pé èèyàn ní avenue láti fi bàbá pé wọ́n mọ̀ sí báyìí.
Òṣèlú ṣòro dá sí. Ìwọ tó dá sí, wàá jẹ̀bi.
Ẹ bàbá, àsìkò gba tí tó ní 2006 tí nǹkan wá ń gbóná ní janjan, tán wá ń kígbe bàbá lọ́tún, kígbe bàbá lósì, ẹ̀yin gẹ́gẹ́ bí ọmọ bàbá, báwo lẹ ṣe ń feel? Ẹ̀yin ọmọ bàbá Adédìbú, báwo lẹ ṣe ń feel?
Ní tó ṣẹlẹ̀ ní pé tí wọ́n máa ń kígbe bàbá pé bàbá ṣe báyìí, bàbá ṣe báyìí, èmi gẹ́gẹ́ bí èèyàn kan, kò jọ mí lójú, because newspaper yẹn sọ ìsìn Adédìbú ó ti lọ sí London, ó ní diabetes, newspaper nu. Mo rí kà l'Àbújá. Àwọn kan rí wọn sọ pé, "Dr. Adédìbú, ṣe rí newspaper?" Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n dàrí ti lọ sí London, ó ní diabetes. Mo ní mo dáhùn lò, bàbá lọ rest ni, kò ní diabetes kankan. Ṣọfẹ́ bá a sọ̀rọ̀ ń sì pé bàbá dì wọ́n lẹ́ ní diabetes, mo dá wọn lóhùn, ẹ̀bọ́ rẹ̀ mi sọ̀rọ̀. So gbogbo tí ohun tó ń kálukú bá rí kọ sọ kò lè jẹ mí lójú o. Èmi ò lè panic kọ́bọ̀.
Bàbá, báwo lẹ ṣe lórúkọ yìí lò sí? Mo débi kankan ni, ah, ọmọ Adédìbú ni, ọmọ Adédìbú ni. Báwo lẹ ṣe ń rí lò sí? Wọ́n fi ń bu ìkún yín ni, àbí àwọn kan ń lo àǹfààní yẹn pé bàbá yìí ṣe báyìí ṣe wà tán, wá fi ń fẹ́ mọ́ sọ àwọn kankan tí ò tẹ́ yín lọ́rùn? Ṣáà ti rí ibi tó ti ṣẹlẹ̀, àbí méjèèjì, àbí kò sí kankan?
N tó wà pọ̀ ní pé
Torí ẹ̀ lè farapamọ́, tí wọ́n bá ti rí yín, wọ́n ti mọ̀.
Sọ ní sí pé tó bá rí mi, tó bá ní ọmọ Adédìbú lélẹ̀, òun kankan sọ sáwọ́ yóò sọ tó bá wù. Ah, ìwà bàbá rẹ̀ ọ̀dà lọ́kàn mi. Ìwà bàbá ló wí, ọ̀sọ́ pé wọ́n ọmọ wàhálà rẹ nu. Ṣé òun kẹ́ẹ̀tì báyìí? So kò sí ìtọ́kàn mi tó bá rí kọ́ sọ́n bàbá tó bí mi. Kò sẹ́ni tó lè sọ pé wà 100%. So that's just it.
Ẹ sáà ti ríbi tẹ́ ẹ ti fẹ́ gba nǹkan kan bí ẹ̀tọ́ tí wọ́n torí bàbá tán fún yín, àbá ríbi tẹ́ ẹ ti fẹ́ gba nǹkan kan bí ẹ̀tọ́ tó yẹ pé torí bàbá wọn fi tètè fún yín?
No, ibi Inú mi fún question tó wí. Sórí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi ò lo influence bàbá tó bí mi láti get into my fẹ́ get.
Ẹ ló influence bàbá Adédìbú?
For example, I was a deputy director for 10 years ní ministry. Tí màá ní kí n lo influence bàbá tó bí mi, bàbá Adédìbú, ó ti yẹ kí n become permanent secretary. Àbí? Nígbà tí a ní mínísítà tó dé, Ezekwesili, àwa kan ó la stubborn, ó transfer wa lọ sí head of service. Ó lè débẹ̀. Ẹni tí mo fún lẹ́tà mi, student tí mo ti kọ́ ní University of Ilorin ni, ó ní, "Ọ̀gá, you are a professional man. Kí ni wọ́n ní kí ẹ máa gbé fáìlì bí fún? Ẹ lọ rest." Ṣé màá sọ pé à bàbá tó bí wà láyé, bàbá Adédìbú, ṣé ńgbà tó sọ pé à eléyìí o lọ síbòmí tí ìjẹ́bi tí mo belong sí, ìwọ̀n mú lẹ́tà yẹn, ìwọ̀n àbá wà pé ẹni tó ṣé bàbá lọ́wọ́ mi wá ṣe ń gbà mọ́ ẹṣẹ́.
Àwọn kọ́nà máa ń wá sí.
Ó sọ fún ẹni mo ní mo gbaṣẹ́ látọ̀dọ̀ federal.
Èmi rò pé influence bàbá.
No, kì í ṣe influence bàbá ni mo fi gbaṣẹ́ tèmi.
Bàbá mọ̀ ni wọ́n.
No, nítorí pé mo lọ interview, We are many tí wọ́n bá jọ lọ sí interview. So tó bá wà competent enough, ò lè lọ fún interview. Confidence mo bá lọ, mi ò sọ pé bàbá mi wà Nàìjíríà o, olóṣèlú ni o.
Ẹ lè rántí orúkọ àwọn bíi méjì àbẹ́wò kan tẹ́ ẹ jọ ṣe interview lọ́jọ́ yẹn?
Wọ́n sọ, mo ní Tinubu was among àpò tí wọ́n gbà wá ń bẹ̀.
Bọ̀ ẹ dá bàbá mọ̀, ẹ dá ààrẹ mọ̀?
Àbọ̀ dàmọ̀ náà.
Bẹ́ẹ̀ jọ ṣe interview lọ́jọ́ yẹn ni?
Wọ́n dàmọ̀, èmi ṣáájú ẹ̀ ṣe interview, òun sì wá ń ta. But at the end of the day, a week later, mo rí lẹ́tà mi gbà bí wọ́n ti fún mi ní employment.
Ṣé wọ́n ṣe interview fáwọn náà?
Bí wọ́n ṣe bí wọ́n ṣe kò yé mi o.
Mo rò pé sọ́lẹ̀ kan pé wọ́n àti.
Kò tí ì ní degree ẹ̀ lọ́wọ́ nígbà yẹn, so ó fúlẹ̀ mi ò gbọ́ lè ṣe interview. That's just it. Wọ́n conduct interview.
Ṣé wọ́n sì mọ̀ pé ẹ jọ ṣe interview lọ́jọ́ yẹn ni sá? Ẹ mọ̀, wọ́n mọ̀ pé ẹ jọ pàdé bẹ̀.
Tí wọ́n sọ ní pé ṣé wọn pé àmọ́ bí sí orí ń borí lọ. Bí ok kójú pé náà wà ń bẹ̀. Kọ́ọ̀dọ̀ rẹ̀ sì gbọ́n sọ pé Oríyọmí president. Àkànkìrà wa casually pé we are Nigerians. So this is Tinubu, this is this, báwo ni nǹkan mọ́ nǹkan kan ọ̀tán nǹkan kú.
Bá tiẹ̀.
Ó bá jẹ lọ. So, Indiana lèmi ti lọ sí Chicago. Chicago tó wà ní mo ti lọ ṣe interview. Mo rẹ̀ pé finish interview mi tán because Nigerian government wọ́n lọ ju aṣọ tẹ̀, wọ́n rẹ̀ fún alówó mọ́tò wa tá a fi wá, wọ́n lè lẹ́sẹ̀gbà. So tó wáyé ń pé influence bàbá tó bí mi ni mo fi gbaṣẹ́ ni, mi ò ní freedom.
Ẹ lo influence wọn?
No.
Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe wá kúrò lẹ́nu iṣẹ́ nìyẹn ni nígbà tí ẹni tó jẹ́ akẹ́kọ̀ọ́ yìí ní kẹ́ ẹ lọ sinmi?
Ewu.
Nígbà tí ẹ mú lẹ́tà dé permanent head of service.
Wọ́n mú lẹ́tà lọ sí head of service tí wọ́n yìí ní, "Ah, ọ̀gá, ẹ̀yin lẹ́kọ̀ọ́ mi University of Ìlọrin, ẹ fọkàn yín balẹ̀." The next thing tí mo ṣe ni pé nítorí pé science mo study, mo kàn establish NGO ni. Wọ́n ń kó àwọn ọmọ lọ sí overseas. So within 1.5 years, wọ́n á tún gbà pé ká bọ̀. So wọ́n á prefer overseas journey yẹn.
Ó ti dùn mọ́ yín.
So up till today, mo sì lọ sí overseas. So wọ́n tẹ bó ṣe rí nu.
Wow. Yeah, ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa látàárọ̀ tẹ́ ti ń bá wa ká lọ, ohun tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ òun náà ni pé ta ní jẹ́ Adédìbú olóòṣà Mọ̀lété? Kí ló dé pẹ̀lú olóòṣà Mọ̀lété náà?
Nítorí pé ẹ gbọ́dọ̀ ju bá bàbá ni.
Must we?
Wẹ́, Ọlọ́run ló ṣe é.
Kí ni ó wà láàrin bàbá Adédìbú àti Adéọjọ́?
Alhaji Adéọjọ́, àbúrò jẹ́ sí bàbá.
Kí ló dé tí bàbá wa jẹ́ wọ́n jẹ gómìnà dìsìn tí wọ́n fi dàgbà?
Ọlọ́run ló yè.
Kí ni bàbá Adéọjọ́, bàbá wa yẹ kí ni Adéọjọ́, kí wọ́n ṣe fún bàbá Adédìbú?
Ẹ̀gbọ́n náà Alhaji Adéọjọ́ sẹ́mi mo lọ́lọ́run ló yé.
Wọ́n tiẹ̀ ló dùn bàbá Yẹ̀kínní Adéọjọ́ ńjọ́ kan, wọ́n ní sẹ́wọ̀n pé wọ́n ní sójà ni wọ́n tẹ́lẹ̀, wọ́n ní wọ́n yọ ìbọn sí bàbá pé ìwọ bàbá yìí ń pa ọ́ dànù ni.
Bó ṣe lù ṣe Ọlọ́run ló yé.
Ok, tí wọ́n bá ń sọ fún yín pé bàbá yín le, inú yín máa ń dùn?
Ṣé inú mi ọdún náà.
Ah.
Torí pé ẹ máa sọ pé bàbá Adédìbú le, òun ló bí mi. Kí ló fa líle? Kò gbọgbàkúgbà, kò ní fẹ́ kí wọ́n chìtì ẹni ẹlẹ́ni ibi tí bọ́ọ̀ wà nù.
Ṣé líle wọn ló jẹ́ kí àwọn àti Abacha jọ ṣàṣepọ̀ lásìkò tí Abacha ń fi Nàìjíríà nàkànàkàn?
Ohun tó ṣẹlẹ̀ ní pé Abacha, through Alhaji Àríṣekọ́lá ní bá fi mọ Abacha. Ẹ má dẹ̀ wò lọ tó bá wò bọ̀, bàbá play vital role nípa Abíọ́lá. Bọ̀gún ló fà á, àwọn Yorùbá náà ni. Bàbá wo case Abíọ́lá bíi case Awólọ́wọ̀ ni.
Ipa wo ni bàbá kó nípa bábíọ́lá ṣe dìbò?
Èkínná, láti primary ni bàbá ti kọ́ bẹ̀rẹ̀ ìwà. Ńgbà tí ìyàwó Abíọ́lá kú, bàbá àti Ààrẹ wọn lọ kí i. Abíọ́lá ń sọ fún ààrẹ pé òun fẹ́ jẹ president. Ààrẹ wa ní sọ fún bàbá Adédìbú bìkínì nìyẹn. Bàbá abilérè pé ṣé NRC ló ti fẹ́ ṣe ni àbí SDP? Ó ní gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀.
Bàbá sọ pé yóò mú kan náà ni ló bá ní SDP. Bìkínì nù. Primary ni wọ́n ti mọ iyì bàbá. Ibi tí popularity bàbá ti jáde gan ní primary Abiola, torí pé zero election tí Yar'Adua tó win ní three states out of four, Lagos, Ọ̀yọ́ àtògùn, ó lose Ondo. Ibi tí bàbá ti wọlé nù. Wọ́n wá di ọ̀rọ̀ Abiola, Kingibe, Abiola àti Àtíkù lọ́jọ́ contest. Àwọn mẹ́rin ló contest. Obìnrin, Jubril on number four. First round tó ń lọ, Jubril ò ní two votes. Ó kàn án mẹ́ta. Wọ́n á kó àwọn mẹ́ta ní pé àwọn bíi Jákàndé, gbogbo wọn lọ sọ pé Adédìbú, ìgbà ẹ lọ́wọ́ àgbà Yorùbá lẹ́ o. Wọ́n á lọ bá Yar'Adua kó ní kí Àtíkù kó step down. Bàbá lọ bá Yar'Adua.
Ìyẹn Yar'Adua.
Bàbá General.
ẹ̀gbọ́n Umaru.
Umaru.
Ẹ̀hẹ́n, ẹ̀gbọ́n.
Bàbá lọ bá Yar'Adua. Ìgbà rántí ọjọ́ kìíní, mo fún ẹ Yorùbá o, Yorùbá, do me ní favour, ó yẹ sọ fún ìwọ Àtíkù kó step down. Ó ló ń gbọ́, but at the end of the day ó tún disagree.
Ìyẹn Àtíkù.
Yes, wọ́n pe Àtíkù. Ìṣàkẹ́rì ó sọ pé káwọn méjèèjì kan lọ ṣe kan lọ contest. Wọ́n lọ sọ pé, "Ah, ṣé ẹ fẹ́ dìbò fún ẹni tí ọwọ́ ta owó international thief tí ṣé ẹ fẹ́ dìbò fún eléyìí?" Ibi tí àwọn bàbá mọ̀ kankan wọ́n á run around gbogbo èmi ní other tribe, Ìgbò ni o. Babiola ṣẹ̀ṣẹ̀ wọlé primary nù. Àtíkù ni ó bá jẹ́ vice president nígbà yẹn láyé SDP, but nítorí pé ó refuse Láti step down ló fi mú Kingibe ṣe vice.
láti step down.
Now wọ́n wá di ọ̀rọ̀ June 12, asáàtìgbọ́ pé Abiola ló wọlé. Question náà wá rí mi, ìgbọ́n ló fẹ́ fún mandate ẹ̀. Bàbá wọ́n sàn communicate pẹ̀lú Babangida, release mandate bọ̀bọ̀ yìí. To understand, bàbá bú Babangida pé tó o bá lè fún ní mandate ẹ̀, àjọ nǹkan máa lè yẹ. So at the end of the day, kò ṣe é, ó transfer fún Shonekan, whereas OBJ ní interest to be the interim. OBJ wá pé bàbá Adédìbú pé, ah, òun ní interest o lórí issue interim o. Bàbá sọ pé, ah, ṣé bọ́mọ Abẹ́òkúta ni wọ́n náà, irú ọmọ àlè oní gbogbo yín báyìí. So ẹlòmíràn tí ì mọ reason tí OBJ pẹ̀lú bàbá fi so close. So àti interim wọ́n ti bẹ̀rẹ̀
Àjọṣepọ̀.
Àjọṣepọ̀. So at the end of the day, kò bọ́ sí Abíọ́lá lọ́wọ́. Wọ́n á di pé báwọn ó ṣe yọ nínú túbú tó wà. Àríṣekọ́lá ti introduce bàbá sí Sani Abacha. Bàbá lọ bá Sani Abacha kó dùn ún favour, kó máa release ẹ̀ yẹn ní on condition pé yóò sọ pé òun ò ṣe president mọ́. At the end of the day, 53 lawyers ló lọ defend ẹ̀. Dẹ̀ràn kan lè pera wọn ní Afẹ́nifẹ́re. Wọ́n lọ pé, ah, ní tó ṣẹlẹ̀ pẹ̀lú Awólọ́wọ̀ ló fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú Abíọ́lá yìí. State kẹ́ jẹ́ kí kó padà lọ sílé, tó ló bá ní yóò jẹ́ yóò jẹ́. Kí ni gbẹ̀yìn ẹni sí?
Ó padà lọ lé ká lọ re-strategize.
That's it. Kí ni gbẹ̀yìn ẹni sí? Ẹ máa wò lọ tó bá wò bọ̀.
Ara àwọn tó ṣe pé kọ́ mọ́ lọ, èmi ni wọ́n ti kú báyìí, èmi ni wọ́n sì wà láyé. Bọ́rọ̀ lẹ́ ṣe rí nu.
So ṣé ká kú sọ pé gba Abacha pé bàbá Adédìbú dáadáa, ìgbà ìjọba Abacha ó pé wọn gan?
Kò sí ìjọba tí ò pé bàbá Adédìbú, nítorí pé tẹ́lẹ̀ mọ̀ ní pé wọ́n rò pé inú òṣèlú ni bàbá Adédìbú ti ń rí owó.
Níbo wọ́n ti wá ń rí?
Good, it's a good question. Èmi wọn rẹ mo lè sọ pé bàbá tí mo tó bí mi, bàbá Adédìbú, wọ́n gba contract, kéde ṣe kùẹ́kùẹ́ contract nígbà tí bàbá gba contract 300 and something million.
Láyé ìgbà náà?
Yes.
Ta ni ọ̀wá ṣe?
Ọmọ ẹni tí ó ṣe, ó ní àwọn tí ń lò náà. Bàbá Adédìbú ṣe bá rọ̀ wọ́n yẹn ní ó sọ pé ìwọ fẹ́ jẹ governor Oríyọmí, èlò ní ọkọ̀ ṣe 100 million gbà, tó bá débẹ̀ tán sọ́kò ní òní gbọ́ tiẹ̀.
Wọ́n invest ni. So bàbá wọn ń gba contract gan. Ṣùgbọ́n ìjọba Abacha yẹn ó pé wọn púpọ̀.
Kò síjọba tí ò pé bàbá
Ẹ mọ̀ kàn fi púpọ̀ sí yẹn ni.
Irọ́, ṣé ńgbà tó bá ṣàkókò tó dé, bàbá ò rí contract gbà?
Ẹ mo rí i pé wọn àwọn àti Abacha wọnú ara wọn gan.
Mo ń bọ̀, nígbà tí Abacha kú, ó rí contract gbà.
So bàbá tó rí contract gbà.
Ó rí gbà.
Wọ́n tún gbà lọ́wọ́ Abdulsalam náà.
Bàbá rí contract gbà. So n tẹ́lẹ̀ mi yẹn pé à Adédìbú owó òṣèlú ní fi ń live rán gbogbo ẹ̀. Èmi ló bí mo dẹ̀ mọ̀ pé bàbá tó bí mi òun gba contract. Ṣé Àbújá la ti ń pàdé? Because kan bẹ tó sọ pé ń gba contract yẹn, wọ́n fẹ́ settle àwọn kan. Mo dẹ̀ lọ sí ọ̀dọ̀ wọn, mo gbé tó ń sọ pé ah, a fẹ́ settle àwọn kan o, àdẹ́ nìkan tá a fún wọn o. Wọ́n ní mo á pè kan nínú àwọn tí tó wà lọ́rọ̀, mo ní tẹ̀lé mi lẹ́yìn, tẹ̀lé lọ sí bank, ìní sọ owó tí mo fi lẹ̀. Mo lọ fún un.
Ẹ sọ fún èmi láàrin mi àti.
Irọ́, irọ́, wọ́n àti ọmọ náà, ṣé bí civil servant lélẹ́yìí, ìmọ̀ ló ti rí.
Bàbá ló sọ báwọn.
Ìmọ̀ ló ti rí. So bọ́rọ̀ lé ẹṣẹ́.
Ṣé ẹ sáà gbowó yín padà nígbà tí contract ti dán?
Ẹ mo fi gba mọ́tò padà.
Ok sir, ẹ bàbá Adédìbú, wọ́n ṣe máa ń tìyàn lẹ́yìn òun tán máa ń náwó sídìí òṣèlú kan lè jẹun ẹni tán bá tẹ̀lé lè jẹun. Kúnlé tí wọn ò gbéra wọn gan kalẹ̀ pọ́n gan ó tiẹ̀ ṣe. Ṣé phobia pé wọ́n ti lose election púpọ̀, àbí wọ́n ti yàn wọ́n jẹ tí wọ́n ti dojú wọn kò rún alẹ́? Ṣé phobia yẹn ni ò jẹ́ wọ́n contest ni, àbí phobia yẹn ló kọ́ àwọn náà lẹ́kọ̀ọ́ béèyàn ṣe lè sapa àpàdé àyídé àparùtù bò tó fi jẹ́ pé gan wá mọ̀ ṣe ju tí wọ́n ti ṣe fún ẹ sẹ́yìn lọ?
Fún tó wí bí olùkọ́ tó kọ́ mọ́ léèwé tí wàá fẹ́ retire pẹ̀lú ìṣèlú.
Olùkọ́ tó kọ́ ọmọ nílé ìwé tí ò wá fẹ́ retire.
Táwọn ni ó take over post yẹn nẹ̀.
Bó lọmọ ó ṣe wá ríṣẹ́?
So bó ṣe rí nìyẹn pé tó bá wò lọ, tó bá wò bọ̀, experience tí bàbá ti gather, bàbá Adédìbú ti gather, ó ti wo pros and cons n kò ṣe lọ Nàìjíríà nísìnyí o. Consultancy mo jẹ́ báyìí láti advice. Ìwọ fẹ́ ṣe báyìí, ṣe báyìí. Ìwọ fẹ́ ṣe báyìí, ṣe báyìí. Ìwọ sọ pé wọ́n ṣe governor, ṣé o ṣe chairman local government rí? Kọ́kọ́ bẹ̀rẹ̀ láti local government. Gradually ó lọ sí house ní state yẹn. From there ó become this. So experience tí wọ́n ti ní, because at the age of 19 nígbà tí wà ní politics. Ẹ máa compare at the age of 19, Bàbá Adédìbú kú ní age of 81, 50 something years.
In politics.
In politics.
Láì ṣiṣẹ́ míì mọ́ tọ́nà fúnra wọn sọ pé Àwọn gan fúnra wọn sọ pé tí wọn bá ń làágùn pamọ́ làlà wọn jẹ ṣé àbí?
Beside the contract o. So ni mo fẹ́ pé
Ẹ sọ̀rọ̀ pa yín.
Ni mo fẹ́ kó wò yẹn pé ńgbà tí ẹ̀ bá wà ní position kan 51 years, bí irú àwọn lecturer nísìn.
Yóò ti dàjẹ́ ń jẹ.
So I been in the academy for 40 something years, more than 40 something years. So kọ́ ni ìyẹn lè sọ pé báyìí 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 tí ó news mi. So bó ṣe rí nìyẹn pé wọ́n wò lọ, wọ́n wò pé wá local government tó sọ pé ó ti ń bọ̀ yìí, ṣó lè handle ẹ̀?
Èmi kì í dìbò fún ẹ o. Àwọn ẹtí ẹjọ́ ń pé local government ẹ jẹ́ rí wọn. Ó lójú olóṣèlú tó lè ṣe ànímọ̀ wọlé wà wọlé, ṣùgbọ́n tí bàbá kan ìdó local government ló sọ pé tí ń bọ̀, àwọn èrò ìdóyìn ẹ̀já rí tó máa dé ṣẹ́ ẹ mọ̀ àmọ́ ẹ̀yin lẹ́dìbò fún, kì í ṣe mi. So tójọ́ bàdé tí yọ ìjọ tó wà rẹ̀ dìbò, ṣé bàbá dìbò wà lọ síbi tí wọ́n ti fẹ́ dìbò ni? Àwọn èèyàn ní ọ̀lọ́.
Lọ bàbá ti máa ń palẹ̀ mọ́ dáadáa fún.
Ibi sórí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òṣèlú yàtọ̀ sí òṣèlú. Òṣèlú bàbá tó bí mi ní pé 2 weeks kẹ́ tó dìbò àti settlement.
Settlement àwọn wo?
Àwọn tó yẹ kó settle ni. Kí mo sọ fún yín pé ṣáà ń dìbò ni àbá ń kọ́bò? No, it's a good question.
Ẹ kí ló wá dé tí bàbá ò ṣe gbogbo kínní fún bàbá Yẹkínì Adéọjọ́?
Ó sàn tẹnumọ́ ọ̀rọ̀ ìgbà adé.
Ọ̀rọ̀ wọn wà bẹ́ẹ̀ gan-an, ó yà á sọ.
Ẹ Ọlọ́run ọba lọ́mọ reason.
Àti ẹ sọ reason díẹ̀ tẹ́yìn mọ̀ bẹ́ẹ̀.
Ìbáyín gbélé, ìbáyín gbé Ìbàdàn, tí a jọ ń pa gbé Ìbàdàn ni a ṣe gbọ́.
Àbí ẹ sọ pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ sà? Àbí ìdí tí bàbá fi ń pé mọ́ lu ọmọ yìí tẹ̀yìn iná ní ti bàbá Yẹ̀kínní Adéọjọ́ náà?
Kò wá yé mi o, kò lè yé mi.
Kò yé mi.
Ìyẹn yàtọ̀ síra wọn. Wọ́n yà wọn méjì.
Bàbá Adédìbú àti olóyè olóògbé Bọ́lá Ìgè, wọ́n sún mọ́ra wọn dáadáa, ṣùgbọ́n lọ́dún 2001, àwọn amòòkùnsìkà kan fòòkùn bojú, wọ́n sì lọ́ọ́ pa olóyè Bọ́lá Ìgè sínú ilé wọn lágbègbè Bódìjà. Ṣé mi ì mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ táwọn èèyàn máa sọ pé bóyá ìgbà tí Bọ́lá Ìgè kú yẹn o, àǹfààní kan wà tí bàbá jẹ lórí ẹ̀, pé ẹ mọ̀ pé àwọn àti Ọbásanjọ́ ti jọ close ńgbà yẹn. Èmi èèyàn kí èèyàn má béèrè tán ni, kí èèyàn má béèrè ọ̀rọ̀ tán.
Ẹ̀gín rán kí Ọlọ́run kó fọ̀run kẹ́ Bọ́lá Ìgè àti bàbá Adédìbú. Ntẹ́lómi ọmọ ni wọ́n máa sọ kiri. Kò sẹ́ni tínú rẹ̀ ó dùn pé irú Bọ́lá Ìgè yẹn ó kúkú rí ikú tó kú yẹn. Mo dẹ̀ mọ̀ pé bàbá Adédìbú tó bí mi, inú rẹ̀ lè dùn nítorí pé ọmọ ẹgbẹ́ kan náà jọ ní wọ́n tẹ́lẹ̀ ní Action Group lẹ́yìn bàbá Awólọ́wọ̀. So tí wọ́n sọ pé lẹ́yìn ikú Bọ́lá Ìgè ní nǹkan tí ló ti ṣútọ̀ fún bàbá Adédìbú, wọn ò mọ nǹkan tí wọ́n sọ kiri nítorí pé ògo tó ń kálukú ọba lò ó wà lọ́wọ́ Ọlọ́run tí wọ́n kàn lè sọnù.
Bàbá Adédìbú ti kú. Kí ló dé táwọn èèyàn ò gbà pé wọ́n kú gàǹgbà wọ́n kéde pé wọ́n kú, tí wọ́n ń pè rọ ni?
Even Ọbásanjọ́ gan kò gbà, nítorí pé ńgbà tí bàbá Ọbásanjọ́ wá ìjọ tó fẹ́ sin bàbá, omi bọ́ lójú Ọbásanjọ́. Ńgbà wá lọ kí bàbá Ọbásanjọ́ ní Ọ̀tà, mo wá bi wọ́n léèrè pé wọ́n ní tòkú bá kú ẹ̀ sunkún, kí ló mú yín sunkún? Ní ti bàbá ọlọ́yọ̀ lọ́hùn pé ní táwọn jọ sọ pé àwọn òfìfì ilẹ̀. So ohun tó ṣẹlẹ̀ ni pé kò sẹ́ni tí ò ní kú, but ká kúkú re ni mo lè sọ pé inú mi dùn fún kankan pé bàbá tó bí mi, ó lójú olóṣèlú tí ó kú ikú tí bàbá tó kú, bàbá Adédìbú. Ẹ ń bá wo history olóṣèlú Nàìjíríà, àgàgà Ìbàdàn, motor accident lẹ́lòmíì kú sí, poison lẹ́lòmíì ó gbé jẹ́ ní Yorùbá. So gbogbo eléyìí kò ṣe pẹ̀lú bàbá tó bí mi. Ó fẹ́ rí ní passport, ó sign ẹlẹ́kejì ní heart attack tó fi ṣubú lulẹ̀, dead on arrival ní bàbá, nítorí pé Nígbà tí mo lọ sórí bẹ́ẹ̀dì tí wọ́n gbọ́n sí Ní UCH, mo ka gbogbo
ní UCH. report.
Report medical doctor yẹn. So wípé wọ́n try, wọ́n ṣe kíní kan, irọ́ gbogbo ẹ̀, dead on arrival ló ṣẹlẹ̀. But mo sì sọ kí o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá tó bí kúkú re.
Ẹsẹ̀ ògé.
Adélábù, motor accident. Awólọ́wọ̀ kúkú re, bathroom ló ṣubú lulẹ̀. Ẹni tó bá ti súnmọ́ lọ́n jù, ikú rẹ̀ ni wọ́n máa kú. Ẹni tó bá ń ṣe jàǹbá nígbà tó wà láyé ní ikú rẹ̀ ṣe rẹ̀ nù.
Ah, anyway, I don't want to disagree with you, sir. Àwọn èèyàn wa burú o. Nípò tí kọ́lọ̀ fọ̀run kẹ́ bàbá, lẹ́yìn tí bàbá lọ, kí ló sàmàlà ní Mọ̀lété?
N tó ṣe ni pé lẹ́yìn tí bàbá lọ, ta ni olóṣèlú mi tó lè gbé ẹrù bá sórí? Ṣé àbúrò mi tó jẹ senator?
Àbí wọ́n ṣàjẹ́ senator tí wọ́n.
Ń bọ̀. Ṣé àbúrò mi tó jẹ senator ní ó gbé ẹrù bàbá rẹ̀ sórí, àbí ara àwọn ẹni tí bàbá tọ́nà lọ́wọ́ tó fi jẹ́ ipò sí tí wọ́n dé, ṣé báwọn ẹ̀ kó take over? Kí ló tó fi ṣe?
Àwárò pọ̀ ọmọ bàbá ló yẹ kó tún gbé sórí ni, ọmọ bàbá Adédìbú.
Wọ́n lóòkun kò dáa dọ́gba. Bàbá ti wáyé tiẹ̀, ọmọ tún wáyé tiẹ̀ lórí. Ìlè sọ pé nítorí pé bàbá mi fún wọn ní àmàlà lójoojúmọ́, ṣé academic ní ìwà jókòó mọ́ sọ pé
Ẹ wá jà.
Àwọn jàmàlà.
Orin ọmọ ò lè jọ bàbá, ká mọ bínú ọmọ ò tí ò débi àmàlà ni.
Nítorí ṣe pé tó lọ máa pèsè irú owó yẹn tí bàbá ní, kò sí kánú ọmọ bàbá tí ò ní lè dánwò. Ọ̀tọ̀ Ọlọ́run ló, gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run.
Bọ́ nígbà tí bàbá ti wà láyé ló ti yẹ kẹ́ ẹ máa ronú pé tí bàbá bá lọ, á ti sàmàlà yìí sí.
Nígbà tí bàbá láyé, bàbá ló yẹ kó sọ pé, ẹ̀yin ọmọ o, mo ti fi nǹkan kan sí ibì kan o, Tí ẹ fi mọ yanjú àmàlà o, tí màá sí láyé mọ́ o.
Ẹ fi máa yanjú.
Ọ̀sán fún wa. Bí àáfàá nìyẹn, bí àwọn imam tí wọ́n bá wá sílé tí wọ́n á ṣàdúrà fún wa, bí wọ́n bá fún ní 250,000 fún orúkọ ọmọ nílé kẹrẹ, kí ló ṣẹlẹ̀ lẹ́yìn bàbá yín 2 million tó ń gbé bàbá mi fún yín 2 million, ẹni tíra kẹtẹ kà fún ẹ̀ka fún àwọn ọmọ náà dóbù rẹ̀ lámọ̀ fún yín.
Wow. Kí ni láti ṣe legacy Adédìbú in politics? Ǹjẹ́ ẹ rí anybody whatsoever from anywhere in Oyo State, Ìbàdàn, tó lè dí ojú ihò yẹn, àlàfo yẹn, bí ò tiẹ̀ di tán, tó tiẹ̀ lè súnmọ́?
Inú mi dùn fún tó wí. Bàbá lọ, ó fi àwọn kan lẹ̀ sí òṣèlú. Ṣé àwọn tí bàbá fi lẹ̀ fún òṣèlú, ṣé wọ́n follow òṣèlú bàbá? Nítorí pé òṣèlú Ìbàdàn nìsín, self center ni, tara mi nìkan mọ́ mọ́, mi ò mọ tẹlómi. Even tí wọ́n sọ pé selection request, family wọn ni wọ́n fẹ́ mọ́ fi sípò, aráàta wọn ní fi sípò. Gbogbo bàbá wà láyé, ọmọ ọlọ́mọ ni wàá fi sípò. Orú olóṣèlú wo la lè rí ní Ọ̀yọ́ State tí ó mọ fi ọmọ ọlọ́mọ sípò? Ibi tí èèyàn sí Ọlọ́run wà bẹ́ẹ̀. Mo ní láti dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, Ẹnjìnìà Olúwaṣèyí Mákindé, nítorí pé n tó ṣe fún àwọn ọmọ Adédìbú, àwọn kan ti jẹ gómìnà ṣáájú ẹ̀, wọn ò ṣe nǹkan kan.
Kí wọ́n ṣe?
N tí His Excellency ṣe fún àwọn ọmọ Adédìbú, irú èmi, ó fi mi ṣe member governing council Emmanuel Ayinde University of Education, Ọ̀yọ́. Àbúrò mi, former senator, ó fi ṣe member Council of Yorùbá Elders. Àbúrò mi kékeré bí ọmọ mi ni, ìyẹn wà ní Àbújá ní liaison office.
Obìnrin làwọn.
Obìnrin, ọmọ alájà bọ́sẹ̀. Gbogbo àwọn tó ń pẹ́ bàbá ti ràn lọ́wọ́ nígbà tí bàbá láyé, ṣe bá ráwọn olóṣèlú míì tó ń pọ̀ wọn jọba, Ṣé wọ́n rántí kankan náà wọn? So mo sọ pé mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún gbogbo ohun tó ń ṣe fún wa. Ọlọ́run ní ó fún lẹ́san rẹ̀, yóò tún lo ìtọ́jú bẹ́ẹ̀ lọ.
Àmì bàbá, ìbò tá a dì nígbà tí bàbá Ládọjà wọlé gẹ́gẹ́ bí gómìnà, ìbò yẹn ó mà gbá ẹgbẹ́ òṣèlú AD ńlẹ̀ gan ni o nígbà náà. Bàbá náà sì léwájú ẹ̀, ṣùgbọ́n bàbá wa olóògbé Sẹ́nẹ́tọ̀ Abíọ́lá Ajímọ̀bí, àwọn wọlé, wọ́n wọlé sẹ́nẹ́tọ̀. Àwọn èèyàn wá lájọṣepọ̀ kan ń bẹ láàrin bàbá tó bí bàbá wa Ajímọ̀bí àti bàbá Adédìbú ní bàbá Adédìbú fi rọra ga tán pé ìwọ wọlé, torí ẹ̀yin náà sọ pé bàbá máa parí iṣẹ́ ká tó dìbò so.
Sẹ́nẹ́tọ̀ Ajímọ̀bí, ẹ̀gbọ́n ló jẹ́ sí mi, torí pé ẹ̀yin tí ọba mọ ti ń lọ ni mo ti sọ kẹ́ ẹ tó dìbò, Ọlọ́run ti fún bàbá Adédìbú ní ẹ̀bùn kan tẹ́lómi ọmọ. Ẹ̀bùn tó lọ́n fún ni pé ìbò tá a fẹ́ di o, ìlú bàbá ẹ̀ ni ká tètè á lọ síbẹ̀ ká lọ yanjú, nítorí pé ibi tí wọ́n ti lè gbébò tí ó defeat tiwa nù. Double the price ní ọ̀jẹ̀ or triple the price. So at the end of the day.
Tàbí pé ìbò ọ̀pọ̀ ń bí o, ẹ̀yin ọmọ làbòríbòtè, ẹ̀yin ọmọ gànfẹ́, ẹ lọ gbébò ńlẹ̀.
Wọn ò lè gbé, wọn ò gbé bò ó, wọn ò gbé bò ó.
Wọ́n lè sọ̀rọ̀ ní.
Irọ́, ntí mo sọ ní
Wọ́n lè má jẹ́ wọn ó dìbò ń bẹ̀ bí tí wọ́n bá ti pọ̀ ju tiwọn lọ.
Irọ́. Irọ́, irọ́, wọn ò gbé bò. Ntọ́ kẹ̀ ṣẹlẹ̀ ní pé èrò lè mọ́ pọ̀ nbẹ̀, but at the end of the day, result high yóò high jù.
Ìbò Níbo wọ́n gbà kó wọlé?
Ọlọ́run ló yè.
Wọ́n sì yé bàbá. Ẹ sọ̀rọ̀ ti bàbá olóògbé Abíọ́lá Ajímọ̀bí, gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́.
Àti wọ́n sọ pé Sẹ́nẹ́tọ̀ Ajímọ̀bí ó wọlé ìbò kí Àkàlà ṣé bá Àkàlà ló wọlé.
Ajímọ̀bí ni sẹ́nítọ̀.
Mọ̀mọ́ Sẹ́nẹ́tọ̀ Ajímọ̀bí àti Àkàlà wọ́n jọ contest.
Wọ́n contest governorship ni.
Yes.
Àní ti Nígbà yẹn, ok, nígbà yẹn.
But Àkàlà ló wọlé. Yes.
Akálà ni wọ́n kéde pé wọlé. Nígbà tí APP Àti APP àti PDP, ẹ pé APP ní Ajímọ̀bí fi dìbò ńgbà náà.
ACN. Ṣé no, APP ni bàbá kọ́kọ́ wà tẹ́lẹ̀ kí wàá tó join PDP.
Bẹ́ẹ̀ni.
Now ACN ní Ajímọ̀bí, no, ANPP.
ANPP, ẹ ṣeun.
Ajímọ̀bí ló fi dìbò.
wọ́n fi
Now ńgbà wọn sọ pé Ajímọ̀bí wọlé, Ajímọ̀bí wọlé Ìbàdàn South West. Ibi highest vote tinú Àkàlà dẹ̀ wọlé Ògbómọ̀ṣọ́, ibi tó ti ní highest vote tinú, highest vote ti Ògbómọ̀ṣọ́ ló defeat South West tó fi jọ wọlé nù.
Wọ́n dàbí pé ìyẹn kọ́ o, ìbò míì nìyẹn, ìbò first term tí Ajímọ̀bí wọlé nìyẹn.
Ṣé o ti senator?
Ẹnu fún ti governor, sẹ́wọ̀n pé ẹ̀ẹ̀mejì ni.
Tó kọ́ contest pẹ̀lú
APP, ANPP.
Under ACN, ANPP.
Ló kọ́kọ́ fi contest.
Ló kọ́ Contest fún governorship pẹ̀lú Àkàlà. Nígbà tí ẹ̀gbọ́n Ládọjà tó ń step down
Fún
fún Ajímọ̀bí.
Ajímọ̀bí.
Náà yìí ni mò ń sọ pé Ajímọ̀bí wọlé Ìbàdàn South West. Ṣọkẹ ẹ ń bẹ̀rẹ̀ wo Ìbàdàn South West, àmẹ́rin lónìí, bàbá wà mẹ́, Adéyẹ wà mẹ́, Ajímọ̀bí náà wà mẹ́, ẹ̀gbọ́n Ládọjà àwọn náà wà mẹ́. Now ìbò Ògbómọ̀ṣọ́ ló supersede ìbò South West wa tó fi jẹ́ kí Àkàlà wọlé.
Rárá, ìgbà tí Senator Abíọ́lá Ajímọ̀bí wọlé senator ni mò ń sọ yìí.
Second, okay, Tòótọ́ ni. Tó wọlé senator under APP ni. Tòótọ́ ló wí.
Tó fi wá jẹ́ pé àwọn nìkan wọ́n wọlé ńgbà náà, tẹ́ ẹ kó gbogbo yòókù ńlẹ̀, àwọn èèyàn wá ní pé bàbá náà mọ̀mọ́ fún wọn yẹn, ẹ ti gbàgbé?
N tó happen ní pé ọmọ bàbá ni.
Táwọn èèyàn sọ pé Ẹhẹ́n, ẹ tí ì jẹ́wọ́ látẹ̀ẹ̀kan.
Ọmọ bàbá ni Ajímọ̀bí. Kí ẹ mọ̀ yẹ sọ pé ẹ̀gbọ́n ló jẹ́ sí mi, so bó ṣe rí nù.
Ọ̀dà ẹ̀yìn, bàbá Adédìbú sọ̀rọ̀ kan, wọ́n lẹ́ni tí yóò bá lè ṣòṣèlú dáadáa yóò mọ béèyàn ṣe kó èèyàn jọ, béèyàn ṣe bọ́ sínú ẹ̀mí àwọn èèyàn pẹ̀lú ìṣesí rẹ̀. Ṣé ara strategy àti bọ́ sínú ẹ̀mí àwọn èèyàn ló fa àmàlà?
Kì í ṣàmàlà nìkan, kì í ṣàmàlà nìkan.
Àmàlà kan wà bẹ́ẹ̀ ni. Ṣé wọn pé Yorùbá ní àjọbọ òmìnira olóúnjẹ ọ̀yá ló pa.
Mo ń bọ̀. Kì í ṣàmàlà nìkan. Olóṣèlú tó bá sọ pé òun fẹ́ kó yẹn jọ, kì í jọ pé nítorí oúnjẹ nìkan, nítorí pé ìyà tí ń jẹ ẹlòmíì lọ́pọ̀ jù. Tó à ń pàmàlà ni kí wọ́n lọ sọ pé òun ṣòṣèlú fún, ó lẹ́bí, ó lára. Ṣé ẹni tó bá lọ sọ́dọ̀ bàbá tó jàmàlà tán, tó rí pé ó ń lọlé, wọ́n tún fún lówó, owó transport ẹ̀, tó bá di parí oṣù tí ò ṣiṣẹ́ kankan, tó kàn wọ́n pé ó sàn wọ́n abẹ́yẹn lójoojúmọ́, wọ́n tún fún ní kinní nítorí lè kó yẹn yọnu. Ṣùgbọ́n mélòó mélòó ní olóṣèlú ní ìsìn ló lè dánwò?
Ẹ sọ tiẹ̀ wù ẹ̀yin gan bó kàn wù yín, bóyá sówó ẹ̀ ní, bóyá lè rí sponsor nǹkan kan pé kẹ́ ẹ dúró sípò yẹn, kẹ́ ẹ máa ṣe, because àwọn èèyàn ó prefer kó jẹ́ pé orúkọ gẹ́gẹ́gẹ́ làwọn tó ń gbọ́ pé Adédìbú, Adédìbú.
Tó fún tó wí ní ìsìn, ọ̀rẹ́ mi kan tó jẹ́ director general ní NTI ní Kaduna last year, nígbà mo lọ gba award fellow of man, Professor Yaya, ó ní kí wọ́n sọ pé olóṣèlú olè ni wọ́n, onítòótọ́ ni. Wọ́n á bí léèrè pé báwo? Ó ní prof tó mọ̀ pé òṣèlú ní ọmọ pé olóṣèlú èlò owó lọ́wọ́. Mélòó gan ni wọ́n fún bàbá tó bí mi nígbà tó wà ní òṣèlú? Èèlò gan ni bàbá ná lórí òṣèlú?
Òṣèlú business bàbá ni.
Kì í ṣe business gan, ṣe business gan ni ibi tó ti rówó nìyẹn. Ó ń ṣe business ẹ̀ tẹ̀ lọ́tọ̀ ló fi ń hági, ló fi ń ṣági.
Irú business wo wọ́n tún ṣe sá?
For example, right now, constructions of institution bíi tertiary institution.
Ìdí òṣèlú náà wọ́n ti gbà compensation ni.
Ah, tó bá gbà ẹ́ tí ó bá ṣe ń kọ́?
You know it's not a contractor. The only way it could be paid back náà ni pé okay o, ẹ̀já fún bàbá contract.
Tó bá gbà tí ó bá ṣe ń kọ́?
Ṣé àpé tẹ́ni tí wọ́n tẹ̀lé ọ̀bá wọlé wọn ní irú contract yẹn gbà?
Ó sàn gba contract. Bó ẹ̀ ṣe ń gba contract náà ló tó ná kiri. So gẹ́gẹ́ bó ṣe wí nìsín ni pé kì í ṣe àmàlà nìkan
Ló wà ń bẹ̀.
ló wà ń bẹ̀. Irọ́, nítorí jàmàlà ó pọ̀ ń bẹ̀, torí pé tó ń pàmàlà ni, tó wá jàmàlà tán, ṣé kò ní lọ lé mọ́?
Yóò lọlé bàbá.
Báwo ni ó ṣe? Báwo ni ó ṣe lọ? Yóò rìn lọ.
Yóò rìn sẹ́ lọ ni.
Ẹ̀ẹ́n, so yóò rìn sẹ̀wá, ó tún rìn sẹ̀ padà.
Àwọn èèyàn lówó tí wọ́n bá wá gbé fún bàbá, wọ́n ní wọ́n á gbó fún wọn.
Ló wọ́n gbé wá fún bàbá.
Wọ́n ní wọ́n tiẹ̀ dáná.
Inú mi dùn pé ó ti mọ̀ nípa yẹn. Tó máa gbówó fún bàbá, iwájú ẹni tó gbówó wọn ni bàbá ó ti rà.
Sọ bẹ́ẹ̀.
Bàbá rẹ̀ kò gbó pamọ́ sínú lérí, bàbá ò lówó ní báǹkì.
Bàbá, àwọn kan ń yíra mọ́lẹ̀ ńgbà bàbá kú, ńgbà táwọn kan ń jubilate, kí ló dé tó ń yíra mọ́lẹ̀ pé àwọn eléyìí mọ̀ tó ń yíra mọ́lẹ̀? I don't know.
Àwọn míì tí wọ́n ń jubilate ní pé ńgbà tí wọ́n ò rí nǹkan kan wò. Ṣé ẹlòmíì tó ń kó ti náwó sóṣèlú tí ò wọlé, tó bá gbọ́ pé wàá kú, inú rẹ̀ ó dùn nù ipe agbogbo tí wọ́n náà ń ní òjé ń wọlé.
Àwọn tó sì ní hope tí wọ́n jẹ́ ń bẹ̀, àwọn náà ń yíra mọ́lẹ̀.
So bó ṣe rí nù, ó rẹ̀ lẹ́ ṣe rí.
Bàbá, gẹ́gẹ́ bí ọmọ, how close are you? Báwo lẹ́yìn àti bàbá ti close? Ọmọ mi tọ́jọ́kùnrin àkọ́kọ́ tó tún wá jọ mí bí ìmúmu, tó sì tún tó jẹ́ pé ó tún make me proud, because ọwọ́ being a doctor, being a professor yẹn gan, ó ń gbọ́n àwọn ìdọ̀tí kan dànù lára bàbá.
Gẹ́gẹ́ bó ṣe wí.
How close are you?
Number one ni pé I'm not too close, nítorí pé mo gbélé. Ọmọ tí ò níṣẹ́ ní wọ́n sọ pé jẹ́ ń jókòó pẹ̀lú bàbá mi, wọ́n fa gbàgbága.
Ṣùgbọ́n gba mo níṣẹ́ tèmi tí ń ṣe, tí n bá ráyè máa wálé ń kí bàbá, mo sì padà lọ síbi iṣẹ́ tèmi náà.
Àti ìwà kékeré ńkọ́? Irú èèyàn wo l'Adédìbú?
Nígbà mo wà ní kékeré, a close síra wa bọ̀. Ìgbà tágbà tí ń dé, òun kálukú ọmọ fáìlì level ara ẹ̀ nù. So bó ṣe yẹ bó ṣe.
Ṣé bàbá máa ń pamper ọmọ ṣá sanra yìí?
Bàbá ń pàmpọ̀ ọmọ o, bàbá bọ́mọ jẹ́ inú ọmọ bàbá mi tó fẹ́ yàwó, bàbá ní òtún sponsor business ìyàwó tó fẹ́. Bàbá ní ó gbóúnjẹ lọ sí, ní ó send oúnjẹ, rice ni, èlùbọ́ ni, ẹ̀wà ni, òróró ni, epo ni, lọ́sọ́mọ sọ́dọ̀ ìyàwó rẹ̀ tí wọ́n fi mọ́ tọ́jọ́. Bàbá ní tún máa san school fees ọmọ ọmọ. So gbogbo yẹn ló ṣe yọ̀lẹ̀ fẹ́lómi nu náà àbúrò tí mo ní nìsín, nítorí pé wọ́n ní à ṣé báyìí ní ọ̀sán wọ́n tó ti sanwó iléèwé ọmọ ẹ tẹ́lẹ̀, ó become emergency nù.
Bí yẹn bá wà rúkọ tí bàbá wà, obìnrin ọ̀sà máa dùn ní. Àbí?
Tòótọ́ tòótọ́.
Ó wá jẹ́ kí ìyàwó pọ̀ díẹ̀.
Kéèyàn pé ìyàwó pọ̀, wọ́n kàn bí ni.
Bíi
Èèyàn mẹ́jọ ló bímọ fún bàbá náà and we are 19.
Ẹ̀ pọ̀ tó báwọn èèyàn ṣe ń sọ gan-an.
Àwa 19 19, kọ́ ló fọnrẹ́ kọ́ àwọn mẹ́ta tó ti kú.
Lẹ́yìn tí bàbá kú.
Àwọn 16 ló kú báyìí.
Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ yìí rí? Kán ní ilẹ̀ tí bàbá ò mọ bẹ̀ rárá, kán dẹ̀ lọ gbé bẹ̀. "This land belong to Adedibu."
Mo gbọ́.
"This land belongs to Adedibu."
Ibi tí mo rẹ̀ tí wá gbọ́.
Run for your life.
Àbújá mo ti gbọ́. Executive secretary NUC Okoje, òun ni former VC Abẹ́òkúta, ń máa lọ kí i fún àwọn staff ẹ̀ tí wọ́n ní plane accident ní Sokoto. Wọ́n ní à Professor Adédìbú, akànkàwé ni à ń dúró lọ́wọ́ bàbá tí ọ̀kàwé tó wá, ṣé bí ló ń rúlu Nàìjíríà kó tó kú. Bàbá ẹ̀, èèyàn kan put signboard, "This land belongs to Adedibu." At the end of the day, bàbá ló bá kọ́ gbogbo létí, ló bá kọ́ structure ẹ̀. Olùwẹ̀rẹ̀ ló bá bàbá fi kókòrò lọ́wọ́. Ṣé nǹkan ẹlẹ́lẹ̀ dẹ́rú eléyìí wò? So Abuja mo ti gbọ́, but máa ń gbọ́ left and right nísìnyí. So èèyàn mọ ilẹ̀ tí bàbá ní, èèyàn rẹ̀ mọ ilé tí wọ́n pé bàbá rà. Anyway, àwọn kan ti claim gbogbo ilẹ̀ bàbá mi báyìí.
Àti ilẹ̀ tí wọ́n gbà náà.
So, àdèmí tí wọ́n ti gbà.
Àlóyè tí bàbá gan gbà.
No, tí bàbá gbà, àjọkúlù ẹ jẹ́ lówó ni.
Àwọn èèyàn Kí ni side bàbá Adédìbú tí àwọn èèyàn ò rí rárá, tọ́pọ̀lọpọ̀ ò rí, ṣùgbọ́n tẹ́yìn tẹ́ẹ̀jọ́ mọ́ rí? There will be a special area in his life tó yẹ pé ẹ̀yin ò rí, tó yẹ pé kò obvious. Wọ́n bá sọ̀rọ̀ bàbá sí, wọ́n lè máa sọ̀rọ̀ òṣèlú, wọ́n lè máa sọ gbogbo ẹ̀, but there must be an exceptional tó máa hàn sẹ́yìn ọmọ.
Dùn ní pé ó kó àwọn ọmọ rẹ̀ mọ́ra, ó dẹ̀ fún wa ní freedom tí mo lè sọ. Kò ní sọ pé nítorí pé Muslim ni ọmọbìnrin tí mo fẹ́, tí mo bí, kó má fẹ́ Christian, ó kù sí ẹ lọ́wọ́. So ó ló jẹ́ lómìn tí ó sọ pé à òun Balógun Àdínì of Ibadan land, ọmọ wọn ṣe lọ fẹ́ Christian, kò sínú ọ̀rọ̀ bàbá. So bìlí bàbá ní sìn pé bó bá ṣe fẹ́ ṣe ilé ayé ẹ̀, ó kù sí ẹ lọ́wọ́, ó lè sọ.
Ṣé tán ṣe complain yẹn gbà tẹ́yìn náà di Christian?
Èmi ṣe Christian.
Ok, ìgbà tẹ́ ẹ fẹ́ Christian.
Bàbá complain because mi ò fẹ́ Christian.
Mo kàn fi béèrè. Ṣé bàbá rí i ṣe unity láàrin àwọn ọmọ sọlọ ń fún wọn ṣe kan tó lọ?
Bàbá ò ní time, bàbá ò ní time. Ó kálukú ló ń ṣe tó wù because onídìí nǹkan lọ́rọ̀ bàbá, ó lọ bá tó bá ti treat jẹ, you're on your own. So bó ṣe rí nìyẹn.
He concentrated so much in politics.
And that is it. So he lay more emphasis in politics. That's just it.
Ah, ká tó máa lọ sà, Kí ló dé tẹ́ ẹ̀ ṣòṣèlú? Èmi ní ìsìn, ẹ mọ bàbá mi, ó ń gbẹnu sí máìkì náà ni èmi náà ń gbẹnu sí máìkì yìí. Kí ló dé tẹ̀yin náà ṣòṣèlú?
Fún tí o béèrè, kí ló wà ní òṣèlú? Ìkíní náà, tó bá yọ pé bí irú overseas ń jẹ́ ẹnu òṣèlú, ṣùgbọ́n Nàìjíríà ilé ìṣòṣèlú.
Why?
Bitterness ní politics ní Nàìjíríà. And beside that, ó lójú olóṣèlú tó lè sọ tòótọ́.
Bàbá ńkọ́?
Ara nǹkan náà gbogbo wọn. Kò tí ì sí yàtọ̀. Ó lójú olóṣèlú tó lè sọ tòótọ́, nítorí pé tí olóṣèlú bá fẹ́ ṣe nǹkan tó máa ń campaign, ẹnu wọn máa dùn. Tó máa wọlé tán, wọn á kọ̀yìn sí i.
Ẹ ti ẹ̀ rí fídíò bàbá yín gbà mí ẹ wọ́n rẹ́rìn pé, ah, bàbá ní jó yìí náà kọrin yìí.
So òṣèlú Nàìjíríà, ẹ máa kọrin, ẹ máa raṣọ, gbogbo orí sí. So ẹ bá wò lọ, tó bá wò bọ̀, ẹni tí ò lówó lọ́wọ́ kò lè ṣòṣèlú Nàìjíríà. Ó tún wá lè lówó lọ́wọ́ kó má wọlé. Because mo quote OBJ nígbà tá a lọ bá, ó ní kí ló sọ pé mo fẹ́ jẹ chairman, mo fẹ́ jẹ councillor local government 2008, mo sọ yìí o, pé yóò ná 15 million ní 2008 o, ó lè mọ́ wọlé ní 2008 o. Ní ìsìn yẹn tó fẹ́ sọ pé wọ́n fẹ́ jẹ councillor, councillor ni mo wí o, tí o máa ná 150 million ló tún lè mọ́ wọlé, nítorí pé wọ́n ti mọ iye owó tí wọ́n rí gbà tó máa débẹ̀ tán. Whereas tẹ́lu ń bá wá sádùúgbò ọ̀tọ́ sẹ́gbọ́n fẹ́ campaign, òun fẹ́ jẹ́ chairman local government, màá ní gbọ́, tó bá fẹ́ wọlé, ọmọ tó wà ṣe ọ̀nà bí tó gbà, báwo ló ṣe rí, ṣọ́dà àbí ọ̀dà kọ́ lọ tó ṣe. Èkejì, iná ńkọ́, ẹ̀rọ transformer. Ẹ̀kẹta,
Wọn ò ní wá dọ̀ yín mọ́.
Pọ̀. Ẹ̀kẹta, àlómi, lọ ṣe bọ́ọ̀wù. Tó bá ṣe lápò ààrẹ, olóṣèlú mélòó ló lè lówó ààrẹ kó fi tún àdúgbò ẹ̀ ṣe kó tó wọlé?
Kò possible.
Ìyẹn tí wọ́n ṣe ní overseas nìyẹn. Ó fẹ́ jẹ́ councillor àdúgbò, ó ti mọ̀ pé ó wà capable, ó ti jẹun kánú, ló fi jẹ́ sọ pé ó fẹ́ jẹ chairman. Kì í wá jẹ́ wípé mo fẹ́ jẹ chairman local government ní màá wo Oríyọmí kiri, wàá ràn mí lọ́wọ́ o, mo fẹ́ jẹ chairman local government. Ìwọ Oríyọmí nìsín, ó wá fún mi ní 500 million, mo wọlé tàbí?
Investment ni. Ẹ bàbá.
Can you dictate?
Èmi ni bí wọ́n dictate mọ́ létí náà, èmi náà dictate. Bàbá.
Tí bá tó bí mi tó bá lówó ẹ̀ tó fi sponsor Oríyọmí tó become governor.
Tí bàbá ń lówó wọn ni.
Owó ẹ̀ bàbá lọ́nà Ẹ̀ ló ń kí wọ́n tó gbowó wá, ṣé kò ní lówó ẹ̀?
Wọ́n mọ̀ wá máa gbowó fún ẹ ni.
Bàbá ń lówó tiẹ̀ náà. N tẹ́lu mi ọmọ nìyẹn. For example sìn, Oríyọmí gbowó wá bá mi rí sìn, iwájú ẹ̀ ni bàbá ó ti hà.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Now, extra money tí wọ́n á lò nǹkan, ṣé Oríyọmí náà ló fún mi?
Bàbá, ṣé ẹ rántí àwọn tó gbọ́dọ̀ bàbá kọjá tí Mọ̀lété jẹ́ College of Political Science wọn tí wọ́n sì wà nípò tá a lè gbọ́ bí díẹ̀ nù wọn?
For example nísìnyí, lára àwọn tó gba ọ̀dọ̀ bá kọjá tí mo lè mọ̀ pé wọ́n tún ń ṣe ẹ̀tọ́ bí ọmọ sí bàbá, tí wọ́n rántí bàbá nígbà gbogbo, ìkíni wọn ní Arápájà, èkejì ní Adémọ́lá Ìgè, ẹ̀kẹta ní Gbọ́lárùmí, ẹ̀kẹrin ní Fọlárìn. Wọ́n pọ̀ lọ, ṣùgbọ́n mo lè sọ in confidence, tí àwọn fẹ́ ṣe nǹkan kó níbẹ̀rù Ọlọ́run, thousands of them ló ti gbọ́ ọdọ́ bàbá kọjá. Àwọn tí mo mọ̀ yìí pé tí wọ́n close sí family gidi gan jù ní Ambassador Arápájà àti Adémọ́lá Ìgè. Àwọn yòókù, ẹnu wọn ṣe ńgbọ̀ bá wọn wà sọ bó ṣe rí nu.
Tẹ̀síní Fọlárìn náà máa wá dáadáa.
Ẹ̀kọ́ kan tó wà wù.
Wọ́n léèyàn kan tiẹ̀ di deputy governor torí pọ́nmọ̀ bá yìn dáadáa.
Ta ló lù ẹ̀?
Mo fẹ́ kẹ́ bá ń sọ náà ni.
Èmi àwọn.
Àti èmi ṣe gbàgbé ni o.
Ẹ̀rántí.
Ọgbọ́n wo lẹ dá tí gbogbo àwọn gidi gan kú ń fi kú Mọ̀lété?
Wọ́n ní Ọlọ́run ló jẹ́ kí wọ́n kúrò, nítorí pé ẹni tó bá jí làárọ̀ tó wá Mọ̀lété, tó jẹ́ ń jẹ àárọ̀, tó jẹ tọ̀sán, tó jẹ talẹ́, tó wá fẹ́rẹ̀ pé ẹni tó ń kún fún kò sí láyé mọ́, kí ló tún wá fẹ́ ṣe? Ọkàn wo ọmọ wo lẹ́yìn, you become security.
Yóò tún wá bòmí lọ.
Ó bàbá mi lọ. Ṣé gbogbo wọn la rí lójú títì nísìnyí náà? Mo ṣe park mọ́tò nísìnyí, mo mọ̀ pé tí mẹ́ẹ̀ jáde, àwọn kò ti sùn sẹ́gbọ̀n mọ́tò tó ń sọ pé Mọ̀lété láti wà.
Wọ́n máa ń dìsọ́ọ̀bù yín bẹ́ẹ̀.
Tó wọ́n ti rí ẹni anywhere, wọ́n ìjọ gbádùn.
Ẹ tún fún wa ní nǹkan.
Ṣé bí tí bàbá ti dálẹ̀ fún wa nù.
Ǹjẹ́ ẹ ní àmọ̀ràn kan fún àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà?
Ah, ìmọ̀ràn mi fún olóṣèlú ilẹ̀ Nàìjíríà ni pé tá a bá sọ ipa fẹ́ ṣe nǹkan, kó bẹ̀rù Ọlọ́run, kó mú òfin wọn ṣẹ nítorí ọjọ́ àlùkìyámà.
Ẹ bàbá, tí wọ́n bá fi ń pò òṣèlú kan báyìí ṣẹ̀ṣẹ̀, bóyá political appointment, minister.
Tí wọ́n fi ṣe mínísítà, ẹ̀ lè change mind mi. Màá ṣe ń tọ́ ẹ kí n ṣe nì.
Ṣé tẹ́ ẹ bá táyé wá again, ṣe fẹ́ ká Adédìbú obìnrin?
Lágbára Ọlọ́run.
Ẹ ṣe mú bàbá mi. Ẹ tún fẹ́ kí bàbá ó bí yín again?
Tí mátẹ́yọ̀ mà tó fẹ́ ká dé dúró bí mi.
Ah, wow.
Torí pé mo rí n tí bàbá tó bí mi, mo rí n tó ṣe ń bọ̀ wá láyé. Mo lè má ṣe n tó ṣe nítorí pé ó fún mi ní ẹ̀kọ́, ó dẹ̀ train mi pé kí n respect òǹkálukú. So ó lójú òbí mi tó lè dán wò. So bí mo ṣe rí nìyẹn pé tí n bá tún táyé wá, Adédìbú ni kó tún bí mi padà.
Adédìbú ni ó tún bí yín. Wow. Ẹ̀yin èèyàn wa tí ẹ ti ń gbọ́ wa látàárọ̀, ẹni tí mo ti ń bá fi ọ̀rọ̀ jómitoro ọ̀rọ̀ látàárọ̀, àwọn náà ni ọmọ bíbí inú bàbá wa Lámídì Àríyìbí Adédìbú, Olóòṣà Mọ̀lété. Kí wọ́n tó máa lọ ilé náà, wọ́n fi káàdì ẹ̀ ńlẹ̀ táwọn fúnra wọn sọ orúkọ wọn fún yín, torí ẹnu oníkàn láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́tá. Wọ́n lọ lọ ọjà, ó káàdì ẹ̀bọ̀ bí ẹrú oníṣẹ́ ńlá, kò jí kò gbé, bẹ́ẹ̀ ni wọn ò bùn àgbákò ládìí ẹ̀ ṣe oní nǹkan kọ́. Adédìbú gbà á. Ẹ kú jókòó sá.
Ẹ ṣe pọ̀.
Ẹ yẹ sá ní tí mo sọ ni ẹ bá mi tú.
N tó ṣẹlẹ̀ ni pé language oníkan kọ̀, Adédìbú gbà ó ní mi nì, nítorí pé àwọn kankan wà tí wọ́n gbọ́n sọ pé ìwọ̀sí lélẹ̀, but bàbá tó bí Adédìbú, òun ò rò pé ìwọ̀sí kankan afaragbà ni. Ẹ̀yin wá lè bú mi o, ṣùgbọ́n mo ti fara gbà.
Rárá o, rárá o, ìtumọ̀ ẹ̀kọ́ ọ̀hún lójú àwọn aráàlú o. Táwa rò ní pé bí wọ́n bá gbówó fẹ́ẹ̀yàn kan tó wá ló kéré, Adédìbú ń gbé wá, oní nǹkan kọ́ nù, Adédìbú gbà.
Kò sówó tó kéré lọ́dọ̀ bàbá tèmi ni kọ́ ọmọ ni ẹ́.
Get it right.
So gẹ́gẹ́ bó ṣe wí, èèyàn gbé 4 million wá, bàbá gbà. Èèyàn gbé 10 million wá, bàbá gbà. Nígbà tí wọ́n fẹ́ dìbò, ta ni ta ló kó yóò wọlé?
Ó ń 10 million ní.
Bó ṣe rí nu.
Bàbá ò sì ní kọ̀ kankan. Gbogbo wọn ni ó sì wọlé. Tọ́ ẹ dákun, ẹ dákun, ẹ bá ń dákọ yín fáwọn èèyàn.
Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Abbas Adérẹ̀mí Adédìbú, àkọ́bí olóògbé Adédìbú.
Kò ní jù báyìí lọ lórí ètò yìí lénìí. Orúkọ wọn náà lẹ ti gbọ́ ohun. Professor Adédìbú ni máa ń pè yín.
Professor Abbas Adérẹ̀mí Adédìbú.
Professor Abbas Adérẹ̀mí Adédìbú. Àwọn ni ọmọ kẹta bàbá, ṣùgbọ́n àwọn ni àkọ́bí lọ́kùnrin fún bàbá wa Lámídì Àríyìbí Adédìbú, Olóòṣà Mọ̀lété. Tá a bá tún pè ní jọ́ mi, ẹ tún yọjú sí wa sá.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni o. Ẹ sọ lẹ́pẹ́ o.
Ní agbára Ọlọ́run. Oríyọmí Hamzat lórúkọ tèmi náà. Èmi náà lọ sọ́lé bàbá mi Mọ̀lété àti Mọ́níyà. Ó dàbọ̀.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ̀ọ̀kan. Subscribe button ní ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko, àtẹlé tó ń bẹ lókè òkun o, wọ́n ba lè máa rí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo ìrírí ayé tó kọ́ ń bọ̀kì. Ẹ máa bá mi pín káàkiri. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o. Nípa ìfẹ́ Elédùà, ire ló tún padà bá yín o.